Ṣé dáadáa ni?
Mummy ọba kẹ. Àtàárọ̀ ni mo ti ń kọlẹ̀kùn sálẹ̀ ọ̀nà yìí náà. Mo dé kọlẹ̀kùn kọlẹ̀kùn ẹ̀dẹ̀ dá mi lóhùn.
Má bínú, kì í ṣe pé mi fẹ́ dẹ́ ẹ lóhùn. Ara ẹni ọba ń kẹ́ òun ni ò yá. Òun ni mò ń tọ́jú ṣe
Ara ẹni bá ń kẹ́ òyà kẹ. Ẹni tí mo rí láàárọ̀ yìí.
Ara ẹ̀ ò yá. Òun ni ò jẹ́ kẹ́mi gan lọ sí ṣọ́ọ̀bù rárá. Mi ò lọ ṣọ́ọ̀bù, ara ẹ̀ ò yá.
Ó tó àbèrè.
Ebó òun lórí.
Tí òun ló wá ń gbọ̀n báyìí?
Ó ṣe ń pọ̀ nìyẹn o, látòru láti kàn sí.
Ẹ mummy, ẹ bá dẹ̀ gbé lọ sí hospital kẹ́ lè treat ẹ̀ káàrẹ̀ lè wà òkè náà.
Bí bá rówó tí máa mú lọ sí hospital, máa fi sanwó ilé bàbá ẹ̀.
Ẹ wò, ẹ̀mí jowó lọ. Tẹ́ni owó bá wà lọ́wọ́ yín báyìí báyìí, èmi máa advice yín pé kẹ́ gbé ọba ń kẹ́ lọ sí hospital. Kẹ́ kọ́ treat ẹ̀, tó bá wà òkè, ẹ máa sanwó anytime tẹ́ bá ní náà.
Kò tiẹ̀ sówó lọ́wọ́ mi ní, ṣùgbọ́n mo ti ṣe àgbo. Àgbo lásì.
Àgbo bá wo mummy, àgbo lè ṣe é. Ẹ má bẹ̀rù pé bí a torí daddy, èmi mọ bí mi ṣe lè convince daddy, mo máa bá wọn sọ̀rọ̀. Kódà wọ́n lè fún yín lóṣù 6 sí. Oṣù 6 tẹ́ ẹ máa lórí lọ. Mo lè ní kẹ́ má sanwó mọ́.
Kò sí náà nígbà tí mi ò lọ bí ọjà ṣe ni mo ti fẹ́ rówó. Ẹ́ àgbo yẹn náà ni mo sì fún wọn ní táífọ́ọ̀dù.
Mi ò mówó dání báyìí. Èmi náà náwó lọ́wọ́ báyìí ló ṣe nǹkan tó ṣẹlẹ̀.
Ó ṣe.
Àmọ́ mo fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi Dèndé torí ó ní iṣẹ́ kan tí màá tẹ́jọ́ ṣe. But wọ́n sọ fún mi pé píkà kú. But by now mi mọ̀ ó yẹ kí wọ́n lè ṣe solution sọ̀rọ̀ píkà yẹn. So ẹni àmọ́ tó bá wọlé sí mi lọ́wọ́, èmi náà máa get back sí. Ọmọ gidi lọ bá ń kẹ̀, ọmọ tí mo fọ́ fún gan ni. Tó bá jẹ́ àǹtí Ọbátọ́lá yẹn ni, ọlọ́mọ á jẹ. Ọmọ gidi dẹ̀ lọmọ yìí o.
Bá mi bẹ dádì jọ.
Mo fọ́ fọ́mọ yẹn gan ni o.
Ṣáà bá mi bẹ dádì o.
Ẹ kò sí wàhálà mọ̀, kò sí wàhálà, kò sí wàhálà.
Dáadáa gbọ́. O ṣe, o ṣe, o ṣe.
Ẹ take care.
Jáde kúrò nínú ilé mi jọ.
Sunday, ó tì mí jáde kúrò nílé ẹ.
Tó bá tún padà pé orúkọ mi lẹ́ẹ̀kan sí, ilé á ga jù ẹ lọ.
Sunday, ìwọ kíní burúkú yìí, ó ń tì mí jáde kúrò nílé ẹ. Kẹ́mi fi lé tiẹ̀ sílẹ̀. Kí ló jẹ́ náà, Sunday? Kí ló jẹ́?
Do I want you to listen to me? Mo ní pé mi ò ṣe mọ́, ṣé dandan wà bẹ́ẹ̀ ni? What's wrong with you? Mo sọ wípé mo fẹ́ rí ẹ nínú ilé mi mọ́. Is it by force? Ṣé tó bá ní pé òkè o, egun bàbá ẹni fẹ́ jó, tó bá tún ní pé kò jó mọ́, ṣé ìjà wà bẹ́ẹ̀ ni? Mo ní mi ò ṣe mọ́, and never you in your life set your filthy legs in my house again.
Ó ṣe mọ́. Sunday.
Ṣùgbọ́n mi.
Hey, Sunday. Sunday, ó máa ti yá wẹrẹ. Mi ò lọ anywhere. Ah, ìkíyẹn náà ni.
Jóná, kí ló ṣe ẹ́ náà? The thing is, I don't want you again. I don't want you in my life again.
Bùdá mi, bùdá mi, mi ò láì bẹ̀ ṣe ń ṣe. Ẹ wo bẹ ṣe ń pariwo lérí à. Ṣe fẹ́ jẹ́ káwọn neighbors wa máa gbọ́ ni? Ẹ wo bẹ ṣe ń bá wọn sọ̀rọ̀. Kò dáná, obìnrin ní mí náà. Ṣé tó bá jókùnrin kan lówó ata tó wùwà báyìí sí mi, ṣé inú yín máa dùn sí? Ah, bùdá mi, mo dẹ̀ mọ̀ yín o. Mo mọ̀ nǹkan tẹ́ lè ṣe. Tó bá jọ́kùnrin ló ṣe irú nǹkan tẹ́ ṣe tó ṣe fún mi, mo mọ̀ pé mo mọ̀ nǹkan tẹ́ lè ṣe.
Wo, jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ. Listen to me. Sórí kó tó di pé mo fẹ́ bèbí ẹ, mo mọ bí mo ń fowó ṣeré nígboro. Mo mọ bọ́ ń kó mi jẹ nígboro. Mo mọ bọ́ ń gbé fún mi nígboro. Mo tún wá déèyàn tó jẹ́ pé ń sìn. Mo ń béèrè, mo ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn. She's a bad luck in my life.
Ah,
And I said I don't want you again. Please leave.
Sunday, ìwọ. Ó tì mí jáde kúrò nílé ẹ. Sunday, ìwọ tì mí jáde kúrò nílé ẹ.
Ẹ̀sọ́ fẹ́ fọ́ gún mi lójú ni.
Tí bá fọwọ́ gún ẹ lójú kan, kí ló fẹ́ ṣe?
Ṣé fẹ́ fọ́ gún mi lójú ni?
Kí ló fẹ́ ṣe?
You know what?
Àǹtí Tọ́lá, Àǹtí Tọ́lá, Àǹtí Tọ́lá, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ
Sunday, get your hands off me! Ìwọ tún fọwọ́ kàn mí ni.
Fi sílẹ̀, má dà wọlé lọ́jọ́.
torí Ọlọ́run. Ẹ fi mí sílẹ̀, ẹ wo ẹ̀yin, mo tẹ̀ mo máa bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má please, I'm begging.
Ah! Ìyà jẹ mí.
Ẹ ti tó bọ̀dá mi ní láìpẹ́. Please, I'm really, really sorry.
Wà á rí.
Mi ò like ẹ o, mi ò like ẹ o.
Friend, what's your.
Tó bá kọjọ́ kùnrin ló ṣe báyìí sí mi, ṣé ni yín máa gbọ́dọ̀ mọ̀ yín o? Mo mọ̀ yín o.
Ṣé o mọ nǹkan tó máa ṣe? O mọ nǹkan tó máa ṣe?
Ẹ fi mí sílẹ̀, ẹ gbà kúrò fún mi, ẹ fi mí lẹ̀.
Bóyá kó o kẹ́rù ẹ̀ kó o tẹ̀lé kó o máa tẹ̀lé lọ.
Látàárọ̀ tí mo ti jáde, ṣì ń gbá báyìí mi ò rí gbà lọ́wọ́ anybody. Everywhere tí mo lọ pé ilé promise mi lówó, ẹ kò sówó wá lọ́la, kò sówó wá lọ́la. Ọjọ́ ọ̀la fẹ́ ṣe léyìí dá. Ìtìjú yìí ti pọ̀ jù o. Bánkẹ́ landlord dẹ̀kẹ̀rẹ́, àwọn máa pariwo síyàn lórí ń pé èèyàn tí sanwó ẹ̀. Kí la fẹ́ ṣe báyìí?
Àǹtí mi, ẹ wò, ẹ ti ẹ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀gá landlord ti rán ọmọ wá o.
Wọ́n ti rán wọn wá. Yé, kí ló wá ṣẹlẹ̀?
Ọpẹ́lọpẹ́ àbúrò ẹ̀. Ó jọ mí lójú lénìí. Ọ̀ ìṣe ni bó ṣe gbọ́ wípé ọmọ bàbá láńlọ́ọ̀dù ní báyìí. Làbúrò ẹ̀ bá sọ fún mi pé kí n wọlé kí n sáré lọ máa ṣọ wá kí n má ì tí ì lọ sílẹ̀kùn. Ló bá sùn sórí iṣẹ́ à, ó ní kí n daṣọ bò ó. Èmi rí irú dírámà yẹn rí.
Ló wá ṣe?
Làbúrò ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n.
Ló ń gbọ̀n.
Ọmọ láńlọ́ọ̀dù bá wọlé. Bọ́mọ láńlọ́ọ̀dù ṣe rí báyìí báyìí. Ha! Kí la wá ń ṣe sílẹ̀ yìí? Kí gbé lọ sí hospital. Mo ní kò sówó tí màá fi gbé lọ sí hospital ni.
Pé tí n bá rówó gan-an, máa kó fún ẹ, kókó fún bàbá ẹni bá dáa. Ó ní ẹ̀mí jowó lọ, ó ní kí kọ́kọ́ tọ́jú ẹ̀ ni ẹ̀bọ́n òun náà bá rówó òun tó bó ṣàṣe lọ ní pé tóun bá délé, òun á sọ fún bàbá òun pé kí bàbá òun yìí ṣe sùúrù fún wa. Ó ṣáájú ẹ̀, ṣáájú ẹ̀, ṣáájú ẹ̀. Ah!
Ọlọ́run bá, Ọlọ́run bá ṣàánú wa o. Ah, Bánkẹ́, màámi.
Ká ṣàwà bá ṣe máa san owó yẹn náà ní kókó.
Hey. Hey. Ọlọ́run á jẹ́ ká sọ̀rọ̀ Ọlọ́run á jẹ́ ká.
Àmín, ìyẹn ní kókó. Ẹ kàn rí ìrìn ìyà kiri látàárọ̀ tẹ̀tí kó mi léyìí. Mo lọ sí ṣọ́ọ̀bù, mo ṣe pé ẹ bá mi lọ sí ṣọ́ọ̀bù, ẹ tún fi gbogbo olú lélẹ̀ jákujàku. Èmi mo tún dé ni mo tún tún lè ṣe ìrìn ìranù, ìrìn òṣìwò lẹ́rìn kiri bẹ́ẹ̀ kúkúrú ò tiẹ̀ gbọ́ èyí dóńgó kọ́ ò ní làákàyè.
Mọ́mí, ẹ má bínú.
Ẹ má wulẹ̀ bẹ̀ mí pé kí má bínú, kí má bínú, kí má bínú. Ẹ kẹ́ máa wùwà kan náà, ká máa sọ fún yín, kẹ́ má gbọ́. Kí lẹ̀ wá kiri lórí títì? Kí ló sọnù lọ́wọ́ yín tẹ̀ bá ká? Ẹ sọ tẹ̀ wá kiri fún mi. Èyí tó bá yẹ kó ṣe kẹ́ ṣe ẹ̀ ní ṣe, àsìkò tó yẹ kẹ́ ṣe nǹkan ẹ̀ ní ṣe nǹkan. Ẹ jọ má pa mí o, torí mi kàn mo pàyà mi. Àsìkò tí ó tó fún ìyá mi lọ́lọ́jọ́ mu lọ. Ẹ gbọ́nú tọ̀ rí o, àbẹ gbọ́nú ìwé tọ̀ pé mi mo pàyà mi ni. Kọ́mọ kan má pa mí o.
Ẹ mọ́mí, ẹ má bínú náà, ṣùgbọ́n a ti ń bẹ̀yìn látẹ̀ǹkan.
Ṣé tí n bá bínú náà nǹkan kí n lọ pokùnso ni?
Ẹ má bínú, mọ́mí. Mọ́mí, ẹ má bínú. Mọ́mí, àṣà ti ń bẹ̀yìn látẹ̀ǹkan, ẹ má bínú, ṣẹ́ gbọ́.
Kò burú, mo ti gbọ́ o.
Ẹ ṣe máa. Ẹ mọ́mí, kí ló wà nílẹ̀? Ebi ń pa wá. Kí ni ẹ máa?
Ojú òtì yẹn béèrè oúnjẹ lọ́wọ́ mi. Ebi ìlọ́tẹ̀lọ yẹn máa pa yín, ẹ máa pé bí sùn ni. Tèmi nìyẹn.
Mọ́mí náà. Kí wọ́n tún lè jà lọ dáná fún mi? Ò dẹ̀ lọ dáná. Mọ́mí, mọ́mí, ṣàkàrà yín pọ̀.
Kò yé wọn, yóò yé wọn lọ́la, kò yé yín, yóò yé.
Now we're going one, two. Ẹ má ti ṣe apá one, two, three. Are you ready? One, two, three, go. 4, 5, 6.
Ìgbà wo gógógógógó lè fẹ́ ká débẹ̀? Ẹ wo lọ́ṣọ̀ lẹ pè lóòótọ́, àmọ́ ìgbà wo náà máa bẹ̀rẹ̀ kò mọ́? Báwo bá ti tètè bẹ̀rẹ̀ sọmọ lórúkọ láago 3, wàhálà ni o. Àwa níbi tá à ń lọ o, ibi tá à dẹ̀ lọ ilẹ̀ má ṣú bẹ̀bẹ̀ la fẹ́ gbà wá dé. Wọ́n lè máa retí wa ń bẹ̀ náà. Ẹ ṣe gan kẹ́ẹ̀dì tètè ẹ bá ti inú ká mọ̀ bàtà fẹ́ kúrò bẹ́ẹ̀ o. Thank you so much, God bless you. Mo really appreciate you fẹ́ máa ń patronize wa jọ. Ẹ ṣe gan. Àwọn ọmọ tó yéké bu àbí àwọn tó yéké, àwọn ọmọ tèmi ò kì í ṣòṣì. Ẹ máa wá yẹn síwájú, a má tètè débẹ̀. Ẹ ṣe. Ẹ̀lẹ́ ọmọọṣẹ́, ìwọ lóyún ni? Ṣé ó lóyún ni? Wọ́n ní kò gbẹ́sẹ̀ òjì báyìí, ò ṣe gbáyìí, ò ń gbẹ́sẹ̀ má bẹ́ àbí bákan ó rẹ̀ yìí.
Back in.
Gbé kó gbé kó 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 gbé kó ẹ tani fóònù ẹ̀ dùn. Tani?
Tani fóònù ẹ̀? Oh, okay.
Ha! Máa wọ ọmọ bí èpìyà yìí, o tún bí mi pé tani fóònù ẹ̀ rí, àbí bẹ́ẹ̀ kọ́? Kó tó ṣojú bí àfi tí ò tí ì mọ́lẹ̀ tán. Ó yá, mú fún mi. Mo ti sọ fún yín, mo ti ní àbẹ́ ìkíta wà yìí. Bọ́ síbí. Wọ́n gbàgbé fóònù sàkó. Ọgọ́ mi tó bá tún ṣe irú ẹ̀ tọrọ ìjọba gidi ni o, tọrọ ìjọba tó fẹ́ gbẹ̀kọ́ ni. Bámú yóò pè wọ́n á ṣe yàtọ̀ bí olú iPhone bí ẹ̀dá àrùgbẹ́ lè kó mọ bí o máa tọ́jú ẹ̀ sí. A máa kúkú kọ̀ yín kọ̀ yín náà, kò sí làákàyè lórí yín. Kọ́kọ́ gbà fóònù lọ́wọ́ mi, ó di December 31st. Mi ò pè. Òun lolúwẹ̀ halẹ̀ kó fẹ́ nù ẹ̀ ní ọ̀nà ẹ̀ mọ́ yìí. Gbogbo èrò ọkàn wọn á má dàbẹ̀ ní pólúwẹ̀ olúwẹ̀ èrò kankan pẹ̀lú ẹni àbò ní nǹkan tó wà lọ́kàn. Èmi ò ṣerú ọ̀gá bẹ́ẹ̀ o. Ìránṣẹ́ Ọlọ́run ni mí létà o. Níra.
Tún ṣọ̀ṣì ń bí tí mi bá kó yín nígi, tí mi ò bá kó yín nígi, kẹ́ pè mí lórúkọ mi.
Sorry, sir.
How many types of stage do we have?
Three, sir. Three, sir.
How many?
Three, sir.
Can you mention them?
Yes, sir.
So.
The arena stage, sir.
The arena stage.
Yes.
Ó ṣe àbò gbà.
Ó gbà.
Ó ṣe àbò gbà.
Ó gbà.
Ẹ pàtẹ́wọ́ fún un. Kí ni kejì o?
Excuse me, sir. Trust stage.
Frog stage.
Trust stage.
Mi gbọ́.
Trust stage.
Ìwà yẹn pọ̀ tí dẹ̀ ń fòyọ́nú ẹnu ẹ tí ó ń fòyọ́nú ẹnu ẹ trust stage. Lódo níranù ìgbà tó yẹ kán mọ̀ gbogbo ẹ̀ kán pè dáadáa kó wà accurate kán wà articulate wọn ò ní lọ ẹgbẹ́ kìíní wọn máa sá mọ́ kiri, wọ́n máa lo iPhone, wọ́n máa lo iPhone tẹ́bi tí mo jọ́gà wọn ò rà òun náà máa rà kiri àmọ́ ẹni tó rà fún yín ẹ àánú yín ṣe mí. Ṣọ́ọ̀ṣì àbọ̀gbà, ṣọ́ọ̀ṣì àbọ̀gbà mi gbọ́ mi ó ṣì ó gbà ó gbà ó ṣì orí yín ò pè tó bá gbẹ pàtẹ́wọ́ fún un. Kí ni kẹta?
Sir. Propaganda stage, sir.
Wọ́n propaganda bàbá, wọ́n propaganda bàbá ẹ̀. Propaganda stage. Orí ẹ̀ ò pè. Propaganda kan explosion ni. Kí ni kẹta ta ló mọ̀? Ó yá sọ jáde ọmọ gidi. Alálàáfíà ọmọ ọmọ rẹ̀. Ó yá sọ. Irú kíní tí iṣẹ́ mọ́ ẹ lára àbí ọpọlọ tó ní tẹ́lẹ̀ náà ọ̀tọ̀ níbi tọ́pọlọ ẹ wà pro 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 ló ń pè orí kankan pè jálẹ̀ asọ́sọ́sọ́sọ́sọ́ ò lè gbọ́ ẹ̀yin mọ́tò náà tí máa mú ẹ lẹ́yìn rí àzá ẹ máa nílé yẹ ẹ tí lọ márúwá lè máa lé mú ọ̀dọ́ bọ̀dà lẹ́dẹ̀ lọ òǹrè ẹ pé pọ́ǹtì àbí bẹ́ẹ̀ kọ́ ó bá ẹ lọ àgbọ̀gbọ̀ ó bá ẹ lọ téèyàn ò bá kó gígbó ẹ̀ sìn gbogbo èrò ọkàn àwọn èèyàn ní wípé wọ́n ti lu ẹ̀sẹ̀ jẹ̀rí àṣà ẹ́ mo lu ẹ̀sẹ̀ jẹ̀rí mo tọrọ ẹ̀jẹ̀ rí rí ọmọ gidi wo ló wà bí tó mọ̀ jáde mi gbọ́.
Proscenum stage, sir.
Proscenum stage ẹ pàtẹ́wọ́ fún un. Tó o bá wà ní rí àṣà yìí tó o bá fọkàn sí nǹkan tó ń ṣe báwo ló ṣe fẹ́ lú ọjọ́ iwájú ẹ̀ nígbà tó o bá débi ńlá tán táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní wù ẹ́? Púpọ̀ nú àwọn èèyàn yín tí wọ́n ò pass through nǹkan tẹ́ ń pass through lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí nígbà tí wọ́n bá di star tán àwọn ni wọ́n máa ń ṣèṣekúṣe o. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní misbehave nígbà tí wọ́n go through tẹ́ ń go through ẹ ti wá go through ẹ̀ rè ẹ fọkàn sí tẹ́ ń ṣe kẹ́ ẹ bá lè dín ńlá àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ní ṣẹ́ ń wẹ́lẹ́ ṣẹ́ ń wẹ́lẹ́ o ìyàwó dùn lọ sìgí ọkọ wá tún mi gbé égbè.
Ṣẹ́wẹ̀lẹ́ ṣẹ́wẹ̀lẹ́ o ìyàwó dùn lọ sìgí ọkọ wá tún mi gbé.
A ní
Ṣẹ́wẹ̀lẹ́ ṣẹ́wẹ̀lẹ́ o ìyàwó dùn lọ sìgí ọkọ wá tún mi gbé.
Égbè.
Ṣẹ́wẹ̀lẹ́ ṣẹ́wẹ̀lẹ́ o ìyàwó dùn lọ sìgí ọkọ wá tún mi gbé.
Wọ́bà.
Ṣẹ́wẹ̀lẹ́ ṣẹ́wẹ̀lẹ́ o ìyàwó dùn lọ sìgí ọkọ wá tún mi gbé.
Ẹ̀dùn bẹ́ẹ̀ o. Wá.
Ọ̀gá.
Dáre dà. Má bọ̀ bí wọ́n bá fà lọ́wọ́ síwájú jọ. Ó yá bọ́ síbi jẹ́ fà lọ́wọ́ wájú fà lọ́wọ́ wájú. Fà lọ́wọ́ wájú lọ bà ní kọ̀kọ́sọ̀ kó lọ fà lọ́wọ́ wájú bá ń gbé olóṣì. Tó o bá gbára dúró gbogbo tó wọ́n mi ń gbá yẹn màá kúkú gidi ni wọ́n fà lẹ́sẹ̀ bí fà lẹ́sẹ̀ sókè. Orí ẹ̀ yóò pè. Ẹ́ ó lè wà bí mo gba fóònù lọ́wọ́ èèyàn kan ìwọ́de mọ̀ pé fóònù ìwà lápò ẹ̀ ń bẹ̀jẹ̀ ó lè dákẹ́ síbẹ̀.
Fún mi fóònù ọ̀hún. Ah, Jésù, túbọ̀ fóònù tí wọ́n tún lò ríazà lẹ́yìn ọmọ ìdẹ́ ń wá. Àbí ẹ̀rí nǹkan tí màá fojú gbogbo yín rí pátá. Ẹ̀rí kí gbogbo yín tó gbà fóònù lọ́wọ́ mi ó di December 31st, orí yín ò pè. Ní rádaràda ọmọ. Ó yá sẹ̀mí wà gbélé kíkejì gbé ti bí. Wọ́n gbélé ìbẹ̀. Ó yá, mò ń gbọ́.
Ire wá mi wá, ire wá mi bọ̀, àdúrà kò sí ẹlẹ́sìn kọ́lé wálé.
Ó lè rẹ́mi kó dúró.
Ire wá mi
Rẹ̀yìn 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 rẹ̀yìn.
Ire wá mi wá, ire wá mi wá, àdúrà kò sí ẹlẹ́sìn kọ́lé wálé. Ire wá mi bọ̀. Ire wá mi wá, ire wá mi wá, àdúrà kò sí ẹlẹ́sìn kọ́lé wálé.
Ọjọ́ jẹ́ ti dàrú.
Ire wá mi
Ẹ̀mí máa pé.
Ire wá mi wá.
Ó ní wọ́n lò. Kí lẹ fẹ́ rà? Wọ́n tó gìnbí o. Ní ìgbọ́. Ẹ fẹ́ rà papọ̀. Kí n má bínú. Kí n má bínú. Àtòrí ọjà ìjà ọjà níta ló jà lẹ́kùn lé o. Wá sẹ́ni tó máa ń wò tó máa ń wò wọ́n ni. Ìwọ fúnra rẹ mọ irú ìfẹ́ tí mò ń ní sí ẹ nínú gúrùpù yìí. Ó wá ti wò yìí, ó ṣẹ̀ṣẹ̀ wà ń bọ̀ rí àṣà dá yìí. Wọ́n ti jọ́ọ̀gì, wọ́n ti fò sókè, wọ́n ti ṣe gbogbo ẹ̀ àti kọrin kọrin kọrin. Ṣé mọ́mí ẹ̀ fẹ́ kó sórí rẹ pẹ̀lẹ́ lẹ́yìn?
Ọmọ mi máa ṣoríire. Ọmọ mi máa ṣoríire. Èmi ò rán ọmọ tèmi wá sí bíbá yìí. Mi ìdẹ̀rí nírìí wípé ibi tẹ kóra yín jọ sí ìlọmọ tèmi ti máa ṣoríire. Mo sọ fún ẹ, mo ní mi ò fẹ́ kó ṣiṣẹ́ tíátà. Mo sọ fọmọkùnrin, mo ní mi ò fọmọ mi ní bíbá yìí. Ah, ọmọ mi ni o. Tó bá mọ̀ mí, ohun tí mo bá sọ báyìí, wàá mú lò ní. Torí gbà torí mi bá tan mọ́lẹ̀ tán, tí mo kó ọlọ́pàá wá palẹ̀ mọ́ ìwọ pẹ̀lú gbogbo àwọn tẹjọ kóra yín jọ sí.
Ẹ ta ló sọ̀rọ̀ mẹ́? Ó yẹ kúlẹ̀, ẹ kúlẹ̀. Ẹgbẹ́ ìdí ni.
Ẹ mi ò rán yín iṣẹ́, ẹ kóra yín sẹ́yìn. Mi ò rán yín iṣẹ́, mi ò rán yín iṣẹ́. Ọmọ tèmi ò ṣeṣẹ́ eré ni mo mọ̀. Kó dẹ̀ ṣú ara ẹ bí mo ṣe sọ fún ẹ, ọmọ mi kàwé. Lẹ́yìn tó kàwé tán, mo sọ fún pé kó níṣẹ́ ọwọ́ ni. Mi ò ní kó wá jókòó síṣẹ́ tíátà bíbá.
Àwọn náà kàwé o, graduate wà bí o, kí ló kà?
Èmi ò rọ́jà. Akọ́níkọjọ.
Kí ló kà?
Kí ni?
Àwọn náà kàwé bí o, a dẹ̀ soríire di iṣẹ́ yìí náà dẹ̀ ni.
Ẹ mi ò fọmọ tèmi ìṣólé. Mo ní kò nìṣólé. Tí mo bá ṣíwájú ẹ̀ tó nílé, bí bá ṣíwájú ẹ̀ délé, wàá jọ Ọlọ́run lọ́gbà. Fún àtàwọn aṣọ tó tọ́jú ẹ wá wọn wá, jẹ́ bí nílé ti wá wá ní wá.
Lágbára Ọlọ́run, eré máa wá àwọn ọmọ ẹ̀ wá. Ẹni rí agbó ẹ̀yìn wá. Ẹ fọwọ́ gbé orí yín mú kẹ́ ẹ fò sókè kẹ́ ẹ jọ̀ mọ́lẹ̀ kẹ́ ẹ ní rí agbó mi wá. Gbé sókè jọ̀ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí. Èmi ò mọ kẹ́kún tó sun yóò. Ojú ẹ̀yìn ya iṣẹ́ lábí wa o. Ojú ẹ̀yìn ya ẹ̀fẹ̀ fi style òun ṣépè fún wa o. Wọ́n tún sọ gan-an. Wọ́n ní illiteracy ló ń dà wà láàmú o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ kí ni wọ́n ká o. Mo sọ gbogbo wa la kàwé wọ fúnra rẹ̀ mọ́ o. Mi ò rí kéèyàn ké. Ẹ̀ ti ń change mood nítorí inú mi náà ti fẹ́ bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí wàá mọ̀ tó mọ ẹkún tó ń sun yìí. Gbogbo nǹkan tí mo ní, èrò tí mo ní fún ẹ, òun ni kó ga nídìí iṣẹ́ yìí. Ohun tí mo dẹ̀ rí pẹ́ ló fà á. Kò ní di kó sunkún mọ́ o, Ọlọ́run á ṣe é níre o. Ikọ́ yẹn ló máa pẹ́ lómi o.
Gáyì.
Ẹ má mà ké o. Ẹlòmíì wà, pínpín ló máa fi bẹ̀rẹ̀. Hospital náà máa admit ẹ sí o. Wọn tiẹ̀ ò ní rí bẹ́ẹ̀ o. Pẹ̀lẹ́.
Tóyè, nǹkan ṣe ò dáa o. Mo miss ẹ now. Lẹ́yìn ọdún 2 wàá máa sọ "I'm coming home, I'm coming home, I'm coming home." Gbá ló fẹ́ wálé. Ṣé wọ́n mọ̀ pé nǹkan tó bá gbé sílẹ̀ ní ẹnu ewúrẹ́ ń tó ni? Àṣé ò tẹ̀ gbọ́ Yorùbá? O ò mọ̀wé.
Èyí túmọ̀ ẹ̀ jẹ́ wípé ó ti ń pẹ́ jù o. Someone else can come and snatch me up o. Mi lọ́bì kankan. Òjòwú ní ẹjọ́. Báńkẹ́ wà ṣe fẹ́ kí ni ó wà mí báyìí. Ẹ ọ̀ya, hold on, hold on.
Hello, uncle. Ṣé wàá okay? Àwọn okay, àdúpẹ́. Ah, uncle, ẹ̀yin náà ti pẹ́ jù náà. Èmi náà ń support ẹ̀gbọ́n mi, ẹ wò, ẹ ti pẹ́ jù, ẹ ti pẹ́ jù. Ẹ má yẹ kó gbàyàwó yín o, mo ti sọ tèmi o. Ẹ má ní pé mo ò sọ fún yín. Ẹ̀hẹ̀n. Ìgbà wo? Okay, àwọn máa expect. Ẹ ṣáà máa ẹ bá mi ra nǹkan bọ̀ o, ẹ bá mi ra nǹkan bọ̀. Anything. Okay. Ẹ calm down, kí ló ṣẹlẹ̀?
Hello, baby. All right, my best sọ̀rọ̀ later, ṣùgbọ́n. Okay, love you. Mwah. Ẹ jẹ́ wí.
Ẹ lọ jàre, lọ́ba lọ́ba. Àǹtí mi, ẹ jọ̀ọ́, bá mi mú mi sọ̀rọ̀ rehearsal yìí náà. Ẹ jọ̀ọ́.
Ní sùúrù, máa bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀. Àmọ́ mo mọ̀ pé ara ìyá ṣì ń gbóná. Just calm down, máa bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀. Máa bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀. Ó yá, lọ bá wọn sọ. Ó yá, lọ bá wọn. Ó kì í gbọ́ràn. Ẹ̀rọ orí ẹ̀.
Mami, ẹ tí sùn. Mo ti lọ wò yín nínú yàrá. Kí ló dé tẹ̀sán?
Mo ń ṣe nǹkan lọ́wọ́ mi. Èmi náà ti fẹ́ wọlé lọ sùn báyìí.
Mami, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ tí mo bá yín sọ yẹn náà ni, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ èwo?
Ọ̀rọ̀ tí mo bá yín sọ, ẹ mọ̀, mami, ẹ mọ̀ ọ̀rọ̀ tí mo bá yín sọ.
Ṣé kìí ṣe pọ̀rọ̀ kó fẹ́ tún máa ṣeré?
Mami, kò ń ṣeré, iṣẹ́ ni, iṣẹ́ náà là ń ṣe ń bẹ̀, mami, ẹ jọ̀ọ́, iṣẹ́ ni.
Níbo náà ti ń gbà ṣeré tó ń diṣẹ́?
Iṣẹ́ ni, mami.
Eré ni, eré ni. Lọ wá iṣẹ́ gidi, iṣẹ́ gidi. Mo sọ fún ẹ, ó kàwé, ó kàwé, mo gbìyànjú, mo ti rán ẹ léèwé. Lọ kọ́ṣẹ́ ọwọ́ pọ̀ mọ́. Hairdresser wà ń bẹ̀.
Mami, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bó tiẹ̀ jẹ́ ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀, ẹ jẹ́ kí n máa lọ, má tètè máa dé, Ọlọ́run, má tètè dé. Ẹ jọ̀ọ́, tí màá tètè dé, kẹ́ má jẹ́ kí n lọ mọ́, má tètè dé, mo ní máa pẹ́, ẹ jọ̀ọ́. Bó tiẹ̀ jẹ́ ẹ̀ẹ̀mejì, ẹ jọ̀ọ́, mami, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ó dáa. Ọkọ mi, ìwọ náà jọ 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 sídìí eré, iṣẹ́ tó máa rówó ni mo
Mami, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mami. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mami, ẹ jọ̀ọ́.
Èmi ò gbowó lọ́dún jẹ́ lọ.
Ẹ jọ̀ọ́. Mami, ẹ jọ̀ọ́. Ọ̀gá, kí mọ́mì mi má para mọ́ mi nínú ẹ, àbí kí ni gbogbo ilé báyìí sìn ẹ? Ẹ wo, ẹ tiẹ̀ jẹ́ ká gbọ́rọ̀ mọ́mì sẹ́gbẹ̀ẹ́ tí ọ̀gá, ẹjọ́ wo lọ audition nìyẹn gangan, date yẹn gangan mo fẹ́ mọ, ẹ jọ̀ọ́.
Sórí jẹ́ kí èmi wá kọ́kọ́ mú ètò mú lórí wípé wọ́n fẹ́ paramọ́ ẹ nínú. Ẹlẹ́dàá ẹ, ẹlẹ́dàá ẹ tàgété mi gbójúlé kò lè jẹ́ kéèyàn kankan kó paramọ́ ẹ nínú. Wo, fọkàn ẹ balẹ̀ o. Ọlá bígì ṣe ń dàgbà tí ò sẹ́ni mọ̀. Tá a bá máa yí akàn tí máa rúwé díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ lògùn ẹ ṣe máa rí. Á rúwé báyìí fún gbogbo ojú láti rí. Ọ̀rọ̀ màmá ẹ ó kéré nínú wàhálà tó wà lẹ́ o. ₦25,000 ni wọ́n náà máa san. Lóòótọ́ lóòótọ́, gbogbo wa la mọ̀ wípé wọn kì í gbowó tó bá fẹ́ ṣọ̀díṣàn. Àbí bẹ́ẹ̀ kọ́? Àmọ́ torí ₦25,000 tán ní kán mú wáyé, ó ní òye mi tó fẹ́ fi ṣe. Mi ìdẹ̀mọ́ kókó tó ṣe ń béèrè. Àwa dẹ̀ fẹ́ gbà tó wà lọ́wọ́ wọn. Ohun tó bá dẹ̀ gbà la gbọ́dọ̀ fún un. Èmi ò dẹ̀ ní 25K. Àbí ìyẹn gógó kọ́ nìṣòro gan-an tó wà nílẹ̀.
₦25,000. Àbí ó ti fẹ́ ₦25,000, ọ̀gá. Àtìgbà tó rọ̀ tíátà ẹ̀ ti bẹ̀rẹ̀, wọ́n mi ò fún mi lówó mọ́. Even owó oúnjẹ wọn ò fún mi, wọn ò fún mi lẹ́nìtìn. Tó mi mọ pátá máa ṣe, ọ̀gá. Ẹ kí la máa ṣe báyìí?
Ohun tí mo dẹ̀ rí yẹ ò rí. Ẹ́ àtòrí àtàrà ẹni gbogbo ẹ̀kún yẹ ò rí pògòrè wájú ẹ̀. Ògo ló kún ara ẹ̀ yìí. Báwo la máa ṣe báyìí torí ọgbọ́n? Báwo la ṣe báyìí? Ṣé kò go ìmáa waste dànù náà ni? Èèyàn kan ṣàlà máa tarí ẹ̀ sí. Èèyàn yẹn ló dẹ̀ máa mú un ló máa fi jẹ́ káwọn ayé mọ̀ pẹ̀lú ògo tó wà lára ẹ̀. Ọlọ́run á ṣe o. Ọlọ́run á ṣe. Wo bí jókòó báyìí. Jó báyìí.
Tòró láwọn nǹkan kan tí mo tẹ ìbá bẹ́ẹ̀ sọ kó tó di pé adé padà rówó kó má máa bọ́ sí pàjáwìrì. Wo òun ní sórí burúkú o. Mi mọ tó fà tí mo fi nífẹ̀ẹ́ tó dẹ̀ le tó yìí. Bóyá gbogbo àwọn nǹkan tí mo dẹ̀ ń rò lọ́jọ́ iwájú náà fún ẹni. Wo mi mọ̀ gbà tó fẹ́ jẹ́, mi mọ̀ bí tó fẹ́ kó yín lọ wípé kẹ́ ẹ̀ ti ṣọdíṣàn. Kọ́kọ́ ní lọ́kàn wípé tó o bá ń lọ síbẹ̀, tó o bá ti débẹ̀ báyìí, o ò gbọ́dọ̀ bẹ̀rù o. O gbọ́, kó o jẹ́ ká yẹ ẹ́ lé kikiki. Ohun tó bá sọ fún ẹ pé kó o ṣe, farabalẹ̀, kó o digest ẹ̀. Tó o bá digest ẹ̀, o ló máa lè project ẹ̀ fáyé láti ṣe kíni, láti exhibit ẹ̀ fún wọn pé kí wọ́n rí. Ṣó rẹ́ni tẹ́rù bá ń bà kò lè dá nǹkan kan ṣe o. Ẹ̀rù ló ń bà mí ní mi ò ṣe lè sọ̀rọ̀, ẹ̀rù ló ń bà mí ní òjẹ́ mọ́ tí mò ń wí. Bàbá ìṣòro ayé àtọ̀run ni kọ́kọ́ gbé kúrò wípé ẹ̀dá èèyàn bíi tiẹ̀ òun ló fẹ́ ṣe kíni, ló fẹ́ ṣọ̀díṣàn fún ẹ, àbí nǹkan míì kù.
Gbogbo ẹkùn tẹ̀ sún mi jàre. Èèyàn lọ school náà pẹ̀lú gbogbo ìwé téèyàn ka, èèyàn rí nǹkan kan fi ṣe. Talent náà téèyàn tún ní, òun náà tún lélẹ̀ mú tí ẹ̀mọ́ kan tún máa ṣe jàre.
Eléyìí tí mò ń sọ lẹ̀ ó máa fi sí ẹ̀.
Ọbànkẹ́, Ọbànkẹ́.
Uncle.
Look at you. You really looking well fed.
Thank you.
Ìgbà wo sígbà wo náà? Màmá ń tọ́jú ẹ o. You blushing. Tó bá wo gbogbo ẹ̀, mi ò tẹ̀ tó gbọ́dọ̀ béèrè. Ọlá Ọlọ́run ti tẹ́ ọ lára ẹ̀.
Uncle, ọlá Ọlọ́run ni o.
Mi ò mind o, ẹ tarí ẹ̀ sábà náà káwa náà gbádùn ọlá Ọlọ́run o. Where's my word? Níbo ló rá sí? Here comes my queen.
How do I look?
Fantastic as usual. Mi ò ṣọ́ọ̀bù ara.
Oh, yeah, Jamalo.
Ọbànkẹ́ kọ́kọ́ ní tẹ̀lé wa.
Kí ló ṣe Bánkẹ́?
I think we just have fun together.
No, there is a crowd. Bánkẹ́ ní boyfriend. Jamalo. Bánkẹ́, bye bye.
Ẹ wá, ẹ wá, ẹ wá. Torí kó má bàa jìjà náà lọ́nà ṣe ṣe fún ní kálukú ṣe gbọ́n. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀, ẹ
Jamalo.
Okay.
Tẹ́lẹ̀ ńkọ́. Wọn náà parí ètè.
Ah, ọmọ Bánkẹ́ mi ọ̀wọ́n. Báwo ni? Good to see you. If you sit here for me, please.
Thank you, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé traffic kò pọ̀ jù ṣá?
Not too bad.
Ojú ẹ máa ń dùn. Ọbànkẹ́, Ọbànkẹ́. Kí wàá ní kí n fi ṣẹ́ lálejò?
Uncle, ìtàn ẹlẹ́wẹ̀ẹ́ tún mà nìyẹn.
Ó fi tẹ́lẹ̀ wọ ẹ̀tún lẹ́nà. Kí fi yẹn lẹ̀, ilé mi ló wà, wá jẹ, wá mu. Kò dẹ̀ tún ní dá nǹkan tó wá gbà lọ́wọ́ mi dúró. Ṣé bí láàárín mi àti ẹni? Anyway, èló ló pe owó tá à ń sọ̀rọ̀ pa? Just 25,000. Máa rí màá fún ẹ 30K. Wàá fi 5,000 ló kù fi ṣe nǹkan tó bá wù ẹ́. You see, the African woman in you. Yeah. Calm down, jẹ́ ń sọ Yorùbá ẹ̀ fún ẹ. Ìwọ ni preference mi. I wish kí n ti mọ̀ ẹ́ kí n tó mọ̀ mọ́ ẹ. I really like you. No, seriously, you are my preference. Má tọ́jú ẹ, I'll take care of you.
Stop it.
Eh? Jẹ́ kó yẹ nǹkan tí mo sọ, máa tọ́jú ẹ. Mo ní fún lẹ́ẹ̀kan wo gbogbo ilẹ̀ ló kún yìí. I'll take care of you.
Uncle, kí lè ṣe? Stop it.
Ó dẹ̀ ní kí ni mo ń ṣe, you are not baby anymore.
Uncle, kí lè ṣe yìí? Uncle, ẹ̀gbọ́n mi lẹ jẹ́. Uncle, ẹ stop ẹ jọ̀ọ́, kí ni gbogbo ilé?
I'm just a boyfriend.
Uncle, ẹ fi mí sílẹ̀.
Come here.
No, kò sí nǹkan tí mo bọ́. Uncle, ẹ stop ẹ. Kí ló dé?
Ah, sweetheart. Can you imagine?
Bánkẹ́.
Ẹjọ́ ò ní jẹ́ tẹni ká má mọ̀ ọ̀dá, ìwà burúkú ló wù.
Ní ilé tí torí pé mo nífẹ̀ẹ́ kí wàá fọ̀rọ̀ sàbí àwọn sọ̀rọ̀ àgbà burúkú ni màá dá àgbà tí irú eléyìí bá ṣẹlẹ̀ tí bá wá fọwọ́ ra ẹ lórí. Òun lọ sílé boyfriend sister, ó sọ fún sister kó tó dípò lọ o. Boyfriend sister wa rẹ̀ mú. Ó wá yà wá ẹ̀gbọ́n ẹ wá bẹ́ẹ̀ nírú position yẹn. Jọ tó bá jẹ́ wọ, kí ló máa sọ? Tó bá jẹ́ wọ òun ló bá burú ẹ̀ nírú position yẹn, kí ló máa wí? Wá o, ìwà burúkú gbà ló wo. Ó yẹ kó o sọ fún ẹ̀gbọ́n ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó dé kó lọ. Wọ́n wá lọ́ọ̀rẹ́ ẹ̀ mú. Jọ tí yẹn bá wá fàṣì nǹkan tó sáré yọ kánrán tó ń rún parọ́ ẹ̀ tó ń wábi tó máa kì í sí káàkiri, kó jẹ́ bí tó ti ń kì í sí iná ti dé bá. Kí la fẹ́ sọ?
Àwọn ni mo kọ́kọ́ sọ fún kí n tó lọ. Àwọn ni mo kọ́kọ́ sọ kí tẹ̀ tó pọkàn rárá, àwọn ni mo kọ́kọ́ sọ fún un.
Ìgbà tó wá pèsè ó ní kó lọ.
Rárá ọ̀gá, wọn ní kí n lọ bọ gbogbo èrò ọkàn mi ni pé tí bá débẹ̀, tí bá ti gbowó yẹn tán, tí bá dé padà, máa pè wọ́n, máa ṣàlàyé fún ọpọ́n ti fún mi lówó yẹn ni ọ̀gá.
Ọ̀rọ̀ tí wàá rí bó ṣe fẹ́ rí òun nìyẹn ń sìn. Obókò kò sọ fọ́sàn, ọ̀sán kò jábọ́, oko tó jù ààrùn kò mọ́. Ṣé wàhálà òde báyìí? Ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo yín o. Ẹ̀kọ́ gidi òun ló jẹ́ fún yín. Òòrè ilé ti fẹ́ dàrú báyìí. Òótọ́ ọ̀nú ó jàjọ ogun lọ o. Bọ́kọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ṣe pé yẹn kò sí bó ṣe lè wù kó rí tí nọ́mbà ẹ̀gbọ́n ò bá lọ. Nígbà tí ó ṣe pé ẹ̀gbọ́n ò sì láyé mọ́, á dẹ̀ ní sùúrù dẹ̀gbọ́n ẹ̀kẹ́gbọ́n ẹ̀ dé bí nǹkan ṣe máa ń bàjẹ́ rè. Ó ti wá rí bó ṣe fẹ́ rí báyìí o, ₦25,000. Èmi ò mọ tá a lè ṣe o, èmi ò rí o, èmi ò tí ì rí báyìí o. Ó dẹ̀ wùn mí kó lọ o nítorí nǹkan tí mò ń wò níwájú ẹ o kò yé mi báyìí o.
Ẹ sà, èmi wò pé àwa tó kù ká kúkú dá owó yẹn jọ.
Ìyára fẹ́, ìyára fẹ́, ó dáhùn ní ìyára fẹ́.
Sà.
Ráfẹ́lì ò ní kú mọ́ ẹ lọ́wọ́. Ráfẹ́lì ò ní kú mọ́ ẹ lọ́wọ́. Wọn ò ní white. Ṣé wọn ló sọ̀rọ̀ yìí? Ìwọ ló sọ̀rọ̀ yìí? Abájọ ẹwẹ́ bá ń pàtẹ́wọ́ fún un. Ẹ̀rù bà mí tẹ́lẹ̀ ní mi ò mọ̀nà tí mo fẹ́ gbé gbà. Tó lè jẹ́ pẹ́nu ẹ̀ lọ̀rọ̀ ìtì wá gẹ́gẹ́ bí ọ̀gá, èmi fi ₦4,000 lẹ́nu 25,000.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo fẹ́ fi 1,500 lẹ́nu.
1,500, ẹ pàtẹ́wọ́ fún mi ẹ̀jẹ̀. Five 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 five.
Máa fi 2,000 lẹ̀.
2,000.
Èmi á fi 1,000 naira.
Má fi 1K lẹ̀, má fi 1K lẹ̀, má fi 1K lẹ̀. Máa tó parí ìrìn àzánsì, wọ́n máa gbé márúwá dé. Má fi 1K lẹ̀. Mo padà bọ̀ lọ́dọ̀ ẹ, ẹlòmíì ẹ̀jọ̀.
Màá fi 200.
200,000 àbẹ́lò ₦200 ló máa fi lẹ̀.
Owó kí ni ẹ o?
Mo ń bọ̀ lọ́dọ̀ ẹ̀jọ̀. Owó kí ni èlò ni wọ́n máa fi lẹ̀ jọ?
Ẹ mo fẹ́ dálábàá wípé tó ṣe ń sọ̀rọ̀ yẹn kí n gbára tì rí kí n máa gba orúkọ wọn jọ àbí so that kò ní dàrú ẹ.
Tó bá kọ́lé ló máa fi tiẹ̀ kún.
Ọ̀gá.
Ẹjọ́ ní bá lórí ire lọ́wọ́ tó dẹ̀ fẹ́ ṣe.
500 lẹ́sà.
500 yẹn náà dáa.
Mo máa fi 1,000 lẹ̀.
Wà fi 1,000 ó dáa.
Èyí máa fi 150 lẹ́nu àti
Èmi á fi múrí márùn-ún lẹ̀.
Múrí márùn-ún dà bẹ́ẹ̀.
Èmi á fi 500 lẹ̀.
500.
Èmi á fi 800.
Ẹ̀yin tẹ́ ń yọ̀, ẹ̀yin yọ̀, ẹ̀yin yọ̀ lọ́wọ́, ẹ̀yin yọ̀, ẹ̀yin gbádùn. Orí ẹ̀ ò pé. Tọ́wọ́ bá wá rí àzá kò sí tó kàn mí o. Ayé tiẹ̀ ló fi ń ṣeré ni. Èmi ni màá bẹ̀ ilé pé kó máa bọ̀ rí àzá. Kí ló kàn mí? Mo lè wo yan pa. Tó bá karangídá máa fẹ́ rìn bá yí ẹ jẹ́ kò ní kankan ṣe. Màá ṣe máa bẹ̀ pé kó máa wá rí àzá ní ìtọ́jú ọmọrò ayé ẹ. Orí ò pé. Wọ́n pe mi lẹ́tà, èèyàn gidi wà bí.
Má bínú, mi ò wọ ẹni ṣe ìtò ìṣe. Ó tó ẹ̀mélòó tí mo ti wá sọ fún ẹ pé mi fẹ́ kọ́mọ mi ṣiṣẹ́ tíátà?
Ó pọ̀.
Ó pọ̀. Mo ní mi ò fẹ́ kọ́mọ mi ṣe iṣẹ́ tíátà, fọ́mọ mi lẹ̀ lọ́rùn. Kí ló dé?
Mo ti fọmọ yín lẹ̀, mo ti fọmọ yín lẹ̀. Èmi ò mọ tó fà tẹ́ fi ń bínú báyìí o. Lóòótọ́ lẹ sọ pé ẹ fẹ́ kọ́mọ yín ṣe tíátà, ọmọ yín dẹ̀ wà débi. Àmọ́ tí mò ń rí lórí ọmọ yín, ẹ̀yin ò rí o. Téńté báyìí ló dúró lórí ọmọ yín o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ṣe tíátà káàkiri, òun náà máa ń lo píṣọ̀ wọn, wọ́n á lò wọ́n sí pósítà, wọ́n á lo píṣọ̀ wọn, wọ́n lè lẹ̀ mọ́ mọ́tò. Àwọn míì náà tó jẹ́ pé àwọn kan ni wọ́n ń ta àmàlà, àwọn kan ni wọ́n ń ṣe hairdresser.
Mi ò béèrè àlàyé lọ́wọ́ ẹ.
Wọn ò bá aṣoríire ń bẹ̀. Mo lé mi ò fẹ́ kí ọmọ mi kó wá ṣiṣẹ́ tíátà yìí. Mo ní kọ́ ọmọ mi kó lọ kọ́ iṣẹ́ ni mo sọ. Iṣẹ́ oríṣiríṣi wà ń bẹ̀, hairdresser wà ń bẹ̀, fashion designer wà ń bẹ̀, kó lọ kọ́. Kò ṣe yẹ ó wá jókòó kalẹ̀ sí bíbà. Àtìgbà tí mo ti sọ báyìí lọ́mọ mi ti kúrò nílé.
Àtìgbà tẹ́lẹ̀ ti sọ pé ẹ̀fẹ̀ rọ́mọ yín bí náà lèmi náà ti yọ̀ǹda ọmọ yín, mo ní mi ò fẹ́ rọ́mọ yín lọ́dọ̀ tèmi mọ́.
Irọ́ ló máa pa ẹ́, irọ́ ló máa pa ẹ́. Ó rò pé mo bẹ́ẹ̀ ṣeré ni. Ọmọ mi jáde kúrò lábẹ́ mi, ó sá wá bẹ́ẹ̀. Ibi tó bá fi ọmọ mi tọ́jú pamọ́ sí, ní kíákíá kó lọ mú ọmọ mi jáde. Ní èní sí ọ̀la tí mi bá rí ọmọ mi, wá rí mi wò bí ìrànlẹ́.
Mímí ní kọ́mọ yín wá ṣoríire ni o. Bóyá nítorí ọmọ yín ò fi complexion jọ yín, bóyá kí n rí bàbá ẹ̀, bàbá ẹ̀ ló máa pọ́n fò, torí kò lè jọ ọmọ yín ní complexion jọ.
Gbogbo èyí tó ń sọ yẹn, èmi ni mo ti ẹ̀rọ tí mò ń bẹ̀rù ọjọ́ mi ìmọ̀ ẹjọ́ tí mò ń bẹ̀rù wo èmi aṣọ pọ̀ lèmi. Èmi máa ń dẹ̀fẹ́ kéèyàn rò pé bóyá àbí pé mi ò lè ṣe nǹkan kan fún un. Gbogbo èyí tó ń rò yẹn, má jẹ́ rọ́mọ mi lọ́la. Tí mi bá rí ọmọ mi ní ọ̀la ni mo sọ fún ẹ. Tí mi ò rí ọmọ mi lọ́la, ìjọba ló máa bá wa dá sí, ẹ̀wọ̀n ló máa kú sí. Gbà bí mo ṣe sọ fún ẹ, ó fi mí ṣeré, ó rò pé lọ́dún mò ń pa àjọ wà lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ni.
Kí là sọ tá a sọ bọ̀ tẹ́ ṣe báyìí? Kí là sọ tá a sọ bọ̀ tẹ́ ṣe báyìí? Ẹ̀ẹ́dẹ̀ kúkú parí ẹ̀kẹ́ kú ṣe báyìí. Ẹ̀yin fúnra yín ẹ̀jẹ̀ máa bọ̀ nídìí tíátà. Ìbínú lẹ̀ bí lẹ̀ ṣe báyìí. Lẹ̀ ṣe báyìí. Kọ́mọ yín lè ṣoríire lọmọ yín ṣe wà bí o. Mo lè mọ̀. Mo mọrú àwọn ìyá yìí. Mo mọ̀ yìí dáadáa. Wọ́n lè ti rọ́jọ́ iwájú ọmọ yìí. Kò dẹ̀ mọ tí mò ń rí. Bájá àwọn tó kírun tí bí ṣe ń dúdú tó máa dúdú tí ò sí tọ́lẹ̀ fi ṣì mọ́. Bẹ́ẹ̀ lògó ṣe wà lára ọmọ yìí. Ó wà bí, ó wà bí, ó wà bí, ó wà bí. Ògo kún gbogbo ara ọmọ yìí ni. Kò dẹ̀ sí tẹ̀lé ṣe máa fọ́ ògo ara ẹ̀ yọ, máa fàyọ ṣáá ni. Kí ló dé? Kí ló dé? Ibi ló wà, ibi lọmọ wà, ibi lọmọ wà. Ọlọ́pàá tẹ bá máa mú wa, ẹ mú wa, ibi lọmọ yìí wà, ọmọ ìyá aṣoríire lójú gbogbo wa ni.
Why tó ṣe wá ń ṣojú báyìí? Hey, you shouldn't feel bad about this. Normal, a lọ for audition. Ó ní wọn ò mú ẹ̀yìn òun míì pé ilé ayé ti parẹ́ now. And then ṣó mọ kan, ìgbà ní gbogbo nǹkan. And okay, listen here. The truth is, ó lè ṣe pé wá padà o. Ọmọ pé kọ́ ni pé ká fi pictures wálẹ̀. Wọ́n lè ṣe pé wá padà, so why you feeling bad now? Mo dẹ̀ mọ̀ pé nínú gbogbo wa tá a ṣe audition yẹn, mo wo performance ẹ, you really did well. Wọ́n ló try jù, and I know they are going to call you back.
Irọ́ ni jọ, wọ́n ti mọ àwọn tó máa mú. Wọ́n tàn wá ní jàre, gbàgbé ẹ̀. Àwọn tó fẹ́ mú. Wọ́n ń tàn wá ní. Ẹgbẹ́ wọn ti mọ àwọn tó fẹ́ mú jàre.
Wọ́n máa pè wá pa.
Ibi ní tí ń bọ̀. Àwọn ọlọ́pàá ti mú Gàjọ́sì.
Ta ló fọlọ́pàá mọ́ Gàjọ́sì?
Mummy ẹ ló ní kó wá mú wọn. Ẹ mummy ẹ ló ní kó wá mú wọn.
Ah! Tèmi
Ṣẹlẹ̀ kí ló mummy ẹ ló. Wọ́n ti mú Gàjọ́sì. Ẹ dúró bó lọ. Kí wá ní orí burúkú tó ń bá ìwú pírọ́blẹ̀mù ti yín nìyẹn.
Wọ́n ní bá a ti wáyé pé à ń rí là ń rí. Ipò tí mo wà, èmi ti gba kámú tèmi. Ó ti ṣẹlẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀. Àmọ́ títọ̀dọ̀ ẹ̀ yìí ó ló ṣe pàtàkì jù fún mi. Gbogbo eléyìí tó ń bara jẹ́, tó ń sọ wípé bí àwọn ò mú ẹ, wọn ò ti mú ẹ, wọn ò rí ẹ mú rárá, fún wọn lẹ́sàáyé tí wọ́n ní bí ọkọ̀ kan ò bá rí jìnrìn, ẹgbẹgbẹ̀rún ẹ̀wù àtúmọ̀ lọ. Ìwọ fi wọ́n lẹ́sàáyé tí wọ́n níwọ̀ tí mo mọ̀ yìí, kò sí bó ṣe lè wù kó rí àníwá Àdìsá. Àní kò sí bó ṣe fẹ́ wù kó rí, wọ́n á mú ẹ̀ ní àgbáyé ṣáá ni, wọ́n á mú ẹ̀ ṣáá ni. Ìwọ fi èmi àti wọ́n lẹ̀, kò sí wàhálà o. Jẹ́ kó máa bá tí wọ́n lọ. Àwa bùnmi tá a máa mú ẹ sí ni, àwọn náà mi tá a máa rìn. Kó sábà àníṣe ọwọ́ mi dá mi lójú pẹ̀lú tiẹ̀, wọ́n má wọrí.
Ọ̀gá, kí lẹ̀ ń sọ yìí? Ẹ ọ̀tọ̀ ní nǹkan tá à ń bá yín sọ, ọ̀rọ̀ auditioning tí mo fi ò lẹ̀ ń sọ. Ọ̀gá, ẹ fi yẹn lẹ̀, jẹ́ ká sọ nǹkan tó wà lẹ́lẹ̀ ló wà important jù.
Kí ni níbi tí mo wà yìí? Ara àwọn ìyá táwọn ọ̀gá máa ń rí rèé. Tọ́gà tèmi bá sọ ìtàn fún ẹ, wọ́n ti tu wọ́n mọ́nú ibi tájá wà rí. Ajá burúkú tó burú, wọ́n tì wọ́n mọ́ bẹ́ẹ̀, àwọn àtajájọ́ súnmọ́ jù ni. Kí lèmi rí ebi tí mo wà rí, bó pẹ́ bóyá máa jáde kúrò mi. Wọ́n máa fi yẹn lèmi àti ẹ̀ máa jọ ń ṣeré ọwọ́ ni yẹ àjọ ń ṣeré ọwọ́ lọ́wọ́ ni wọ́n á Fèmí lẹ̀, ó kàn lè pẹ́ ní àmọ́ máa wà ń pè ṣá. Títí ẹ ló ṣe pàtàkì fún mi o, nítorí mo mọ̀ pé bó pẹ́ bóyá Ọlọ́run á ṣe ìyanu fún ẹ pẹ̀lú nǹkan tí mò ń rí àtàwọn nǹkan tí mo ti àkíyèsí tí mò ń ṣe. Ìwọ ni kò dirú kò dìgbà ara àwọn nǹkan tí máa parí nígbà tó bá dirú dìgbà tán, ṣáà máa wọrí.
Ọ̀gá, ẹ wò tí ilẹ̀ sọ yẹn, mo ń lọ sílé ìsìn, mo lọ ń bá mọ́ mi. Nǹkan tó bá gbà ní màá fún wọn.
Ẹni ọba ń kẹ́ bá ń kẹ́ ọba ń kẹ́ Ẹ bá ń pè ọmọ tó jáde sí ọba kẹ, ẹ bá ń pè jọ.
Please move.
Àní ẹ bá ń pè, ṣé mi ò tó rán ẹ ṣẹ ni? Àbí toró jẹ́ṣẹ́ ọlọ́pàá tó wà bí ó lè lejúmọ́ bí nǹkan máa mú tí bá ní mi ò mú ṣe wá yín mi ń bọ́ ni.
Please respect yourself, okay? Do not talk to me like that, okay?
Èmi, do not talk to me like that. Òyìnbó mẹ́rin ló gbọ́ gọ̀gọ̀ náà. Òyìnbó mẹ́rin ló gbọ́ tí ó bá yẹ pé ká dalẹ̀ kàtúnṣà wà mí ò lè fi ẹṣẹ́ ọlọ́pàá nínú gúrùpù mi o. Nínú gúrùpù mi ọ̀ bí ẹja màá fi wúwo ẹṣẹ́ ọlọ́pàá Ọlọ́run má jẹ́ akọ́dà ló máa ń ṣe lẹ́yìn kábíyèsí.
Mọ́mí, ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́ kún bàjẹ́.
Èmi ò sọ pé mo fẹ́ lè fẹ́ kó pàjẹ́ o. Òun ni kó gbọ́ ọ̀rọ̀ tèmi tí mo bí tí mo ń sọ. Ohun tí òbí ọmọ bá fẹ́ òun lọmọ máa ń tẹ̀lé. Torí kì í ṣe pé mo fẹ́ lọ polúgbó. Òdodo ọ̀rọ̀ ni mò ń sọ. Mo ní mi fẹ́ kó ṣe tíátà, ṣé ti parí?
Ok mọ́mí, ẹ ti sọ títí títí tí ó ní òun ò gbọ́, àti jíjọ sọ ó ní òun ò gbọ́ pé tíátà yìí lòun fẹ́ ṣe. Ẹ ṣe jẹ́ ká fi sílẹ̀ kó ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ́ mọ́mí, orí ló mọṣẹ́ ìṣe là.
O ò mọ nǹkan kan tó ń sọ, kan sọ̀rọ̀ jáde lẹ́nu ni. Tó bá takú pé òun fẹ́ ṣe tíátà, kì í ṣe inú ilé yìí o. Inú ilé yìí kọ́ ló máa jókòó sí tó máa lóun máa ṣe tíátà. Tó máa lọ jó pa kéke pa kéke pa kéke pa kéke nínú ilé tèmi, ó ti o. Ọlọ́màjẹ.
Ọ̀rọ̀ pa kékeré pa kékeré kọ́ ni mo bá yín sọ. Tèmi ní pé aláàánú mi tẹ̀tì mọ́lé, ẹ lọ tú sílẹ̀. Kí n tiẹ̀ tó lè gbọ́ pàtẹ́ ìsọ̀rọ̀ rárá, ẹ lọ tú aláàánú mi sílẹ̀ o. Tèmi ni mo sọ fún yẹn.
Ọ aláàánú ibi tó máa kú sí ló wà yẹn.
Bánkẹ́.
Mi ní tú sílẹ̀, kò sí ẹni tó lè bá mi sọ. Ibi tó máa jẹrà mọ́ nìyẹn. Ó fẹ́ sọmọ mi di olórí burúkú. Ẹ ó fẹ́ sọmọ mi di nǹkan tí màmá bá sọ̀rọ̀ nulẹ̀ tí ò ní gbọ́.
Ṣé pé lóòótọ́ ni? Ṣé o mọ̀ pé àwọn orin kan wà tó jẹ́ pé tí wọ́n bá sọ fún yàn tí èèyàn bá gbọ́ tán, ó ti rí kan gbàyàn létí rí, tó bá gbàyàn létí ìṣẹ́rin fọ́nrà etí àhólọ̀ fọ́ bẹ́tí mi ṣe wó nìyẹn, ó wá bẹ̀rẹ̀ sí ní clear díẹ̀ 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 díẹ̀. Wọ́n ti pè ẹ́.
Ọ̀gá, wọ́n ti pè mí o, àdúrà yín ti gbà lórí mi, wọ́n ti pè mí. Ọ̀gá, ó ti ṣẹlẹ̀.
Ìgbà ẹ mo jára mi pa wọnú ògo lọ. Ohun tí mò ń rí lórí ẹ, àwọn èèyàn rí. Ó dàbí ìràwọ̀ àgbáyé ni wọ́n kúrọ̀sì ẹ̀ lórí ẹ̀ báyìí ni ó máa ń tọ̀nà sí mi lójú gbogbo ìgbà. Ohun tí mò ń sọ rèé o, ohun tí yẹ ò ríre o, ohun táwọn èèyàn ò ríre kan mí náà ń ró. Wọ́n ti rò pé tó bá ti wá jọ tíátà báyìí, tá a bá ti rí wọn tán pọ́n yóò báyìí. Èrò mi náà máa rò, èmi kẹ̀dẹ̀rẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni mí. Bẹ́ẹ̀ ni àti bí àti bí àti bí kò sí tó wúlò bẹ́yẹ òtọ̀ ní tó máa rò. Ogún ẹni mò ń wò, ìràwọ̀ ẹni mò ń rí. Wọ́ tó bá máa fi tú ọdún kan, àbọ̀gbọ́ wà á start gbogbo àwọn tẹ́ ìjọ lọ sọdíṣàn lọ. Ogólógó ni wọ̀, ogólógó ní ogún ẹ gbogbo báyìí lórí. Bí pé kọ́ fẹ̀rọ̀ tó kì tó fẹ̀rọ̀ tó kì sínú àtà ọbẹ̀. Bọ́ èrò wa ló ti wá rò pé a fẹ́ ṣe báyìí.
Ká máa lọ lóko ọ̀gá, kò sí nǹkan tá a tún dúró dè mọ́. Ó ti yá.
A lè lọ bẹ́ẹ̀. Owó ni mi ò ní òṣì lò kára mi, àmọ́ mo mọ pákéjì. A máa pákéjì ara wa débẹ̀ ni. A máa lọ gbé káàbù ni. Àwa jẹ́ kó jẹ́ ètò ní èsì tó fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ojú àwa tutù lólólólóló bíi bébì. Bó ṣe máa débẹ̀ nìyẹn. Abọ́gbọ̀ àwa jókòó sẹ́yìn, òun àjókòó síwájú. Tá a bá máa bọ́lẹ̀ báyìí, a gbé bọ́dì wa tán wọnú ògo ni. Ìwọ fowó yẹn lẹ̀ kò sí wàhálà. Mo lè talu mi nítorí ọ̀rọ̀ tó wà lẹ̀. Nígbà tó òkè tí bá talu, ẹ̀jẹ̀ tó drum ló máa padà rà.
Pẹ̀lú time.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà. Ọmọ àṣàjẹ́ lọ́wọ́ máa bá
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó o ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ by this time? Ó wà náà.
Tí n bá sọ, ẹ máa ní kí n má sọ. Ẹ máa ní kí n má sọ, ṣe bóun ló ń pẹ́ dé yìí.
Ah, because ó ní time tí wọ́n send ẹ pé o gbúdọ̀ dé bí báyìí. EP ti wá bí EP dẹ̀ ti lọ, àwa náà ṣẹ̀ṣẹ̀ ń lọ lóde yẹn.
Executive producer kan nìyẹn.
Yes.
Ẹ ní sórí burúkú ọ̀gá, time tí wọ́n sọ fún wa gangan pé ká dé la dé. Ó ní kódà gan ìkùsẹ̀jú 10 kó pé gan. Wọ́n send message sí, ó dẹ̀ forward ẹ̀ síbi náà. Ọ̀gá ajé tó send sí wa náà nìyẹn wò.
PM, ṣé 8 o'clock kọ́ ni nǹkan ta ní percent?
Ẹ wò, ẹ wò ọ̀gá òní message tí wọ́n send so tó forward síbi rè.
Ẹ wo time, 10 o'clock ló wà bẹ́ẹ̀, ó lè ní 10 minutes to 10 ló wà bẹ́ẹ̀ yẹn.
Àbí nọ́mbà ẹ̀kọ́ ló fi forward message?
Òun náà ni mo rí. Why? Mo rí 8.
8 àbí 10.
Ohun tó send sí wa nìyẹn. Àwa tiẹ̀ sáré bọ̀ gbọ́ pé ká ti tètè dèbí láti 10:30.
Ẹ gbà ó dẹ̀ ń parọ́, ó dẹ̀ ní nǹkan tá a jọ sọ tí ep gangan fi bínú kúrò. Ok, kí ló fa inú bí ni láàrin ìwà àti òbí? Ẹ kí ló dé? Ṣé ìwà àti arábìnrin yìí ní nǹkan kan tẹ́ dàpọ̀ ni?
Nígbà tó ń ṣọmọ orogún mi, mi ìdẹ̀ lè ṣe róòlù ẹ̀. Kí wá ló ṣẹlẹ̀? Ṣé mi fẹ́ máa ṣe róòlù ẹ̀ papọ̀ mọ́ tèmi?
Ẹ wo bọ̀dà, ẹ̀mí ẹ má tiẹ̀ béèrè ohun tó ṣẹlẹ̀ ti yé mi tó wọ́n ti ṣe fún mi rí. Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe fún mi rí o. Tó ti yẹ yín sìn, ọ̀gbẹ́ni kan elétè dúdú báyìí, ó máa ń ṣe bẹ́ẹ̀. Actor ni mí, èmi ni bí máníjẹ ọmọ orí azami ni ẹ̀rí elétè dúdú báyìí, wọ́n ti ṣe fún mi rí. Oyè yín, producer ti pè mí tẹ́lẹ̀, owó wà ní tètè pè mí. Àwa pè mí láàárọ̀ ọjọ́ yẹn gogogogogo pé ibo ló wà. Tó ti yẹ yín, producer manager ni.
Kò láìkẹ́ yín nìyẹn.
Èmi kò yé mi, àwa pè mí láàárọ̀ ọjọ́ yẹn gogogogo pé bo ni mo wà. Mi tiẹ̀ ní dárúkọ ẹni ọ̀hún torí.
Tẹ́ ẹ̀ bá ti wá meet up, asáré gbẹ́lò mi.
Èmi ò mọ bó ṣe ń ṣe, èmi ò mọ bó ṣe ṣọ́ṣẹ́ ìlú ẹ̀fẹ̀ yìí rí ni.
Ìbàdàn ló máa jẹ́.
Èmi ò mọ bó ṣe ń ṣe o.
Ọmọ Ìbàdàn ló máa jẹ́, ọmọ Ìbàdàn, àwọn Ìbàdàn ló máa ń wà báyẹn.
Ẹ wá bọ̀dà, kí ló dé ṣe bẹ́ẹ̀? Kí lẹ ṣe pé ẹ fine nígbà tá a bá ní pé bóyá ẹ fẹ́ fẹ́ ọmọ yìí, ẹ wojú yín bó ṣe ugly, ẹ dẹ̀ tún ṣe irú ìka ọmọ yìí, ṣó dáa? Ṣó dáa?
Actor ńlá, anyway, irú ẹ̀ máa ń ṣẹlẹ̀, irú ẹ̀ máa ń ṣẹlẹ̀. Ṣe rí ẹni tọ́lọ́run bá fẹ́ gbéga, ó máa lọ́ta. Bẹ́ẹ̀ ni Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn èèyàn dìtẹ̀. Bẹ́ẹ̀ ni torí pọ́lọ́run gbéga, ó sálé sàjà àwọn anábì tó kù lọ. Ṣé tí ọdí sàn? Congratulations, madam. Ìwọ ni a máa lò fún project wa as a lead character.
Ṣé mo sọ fún ẹ? Olórí.
Excuse me, kò tán síbẹ̀ o. Offer tí ò ṣẹlẹ̀ rí ní movie industry ó ṣẹlẹ̀ nígbà tiẹ̀. EP promise wípé character yìí gangan, kó tó di pé a bẹ̀rẹ̀ production, wọ́n máa fún ní mọ́tò, wọ́n máa fún nílé, wọ́n á gbé lọ sí studio, wọ́n á máa promote ẹ̀ láti sin lọ láì tí bẹ̀rẹ̀ shooting.
Ẹ wá.
Wọ́n á rajọ fún inú wọn dùn ní.
Ẹ wọ ẹ̀yin òpó náà wà lẹ́yìn yín o.
Ọjà wàhálà àwọn akọ́là ní mọ́tò yẹn. Bọ́sà gbé débi káàbù ni. Ààrẹ tiẹ̀ káàbù ni ẹni tiẹ̀ níbí.
Ẹ ti do ní mọ́tò.
Lágbára ọ̀nà ẹni tí yóò bá dùn sí, tẹ́ni tí yóò bá dùn sí kò ní nínú lórí mọ́.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ìbànújẹ́ dé bá ní.
Lágbára Ọlọ́run.
Ẹ sà, ṣé mi lè máa lọ?
Ó lè máa lọ, ó lè máa lọ.
Fẹ́ mú àbí?
So nǹkan tá a máa ṣe.
Sọ àwọn àpàdé tó bá di production.
I'll send you a text on my phone láti rí ebi ká lè finalize.
Ẹ jọ, kí ló ń bí wọn nù?
Òṣì ni.
Ẹ jọ, kí ló ń bí yín nú? Ẹ jọ bọ́dà, ẹ jọ, kí ló ń bí yín nú? Ẹ jẹ́ ká jọ bóníre yọ. Ọ̀gá àgbẹ̀ mọ́tò wa, àgbẹ̀ mọ́tò, ẹ jẹ́ kí sílẹ̀ sílẹ̀ ẹ bílẹ̀ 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 báwọn ẹ bílẹ̀ ẹ bílẹ̀. Easy. Wà fọ́ọ̀mù ni wà fọ́ọ̀mù ìwọ náà fọ́ọ̀mù kó ṣe bí star fọ́ọ̀mù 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 jókòó.
The same thing tèmi náà ń wò lórí Instagram rẹ̀.
Òun ni ẹ ti rí.
Ẹ nà ọmọ iṣẹ́ tó pè mí fún rèé tí mo sọ pé mi ò ráyè. Ẹ nà tá tiẹ̀ ní gẹ́ẹ̀ gan pàápàá.
Ẹni tí ò ṣe fíìmù rí tó di star, wọ́n gbé mọ́tò fún.
Èmi ò mọ̀ pé big project ló fẹ́ ṣe. Ìgbà tí bọ̀bọ́ yẹn pè mí tó ń sọ pé àwọn fẹ́ ṣiṣẹ́ kan kìnìkan kìnìkan, èmi kàn sọ fún wọn pé mo ò ráyè ni. Èmi ti rò bí àwọn producer àgbẹ̀gbẹ̀ kan náà fẹ́ bá ṣe. Kò sọ fún mi pé big project náà fẹ́ ṣe náà. Ọmọ iṣẹ́ ńlá lélẹ́yìí.
Iṣẹ́ ńlá ni o. Èèyàn tó ń mọ̀ rí tí ò ṣe fíìmù rí, ó kàn déédéé já wá.
Dẹ̀ dùn mí ṣá.
Ó dùn mí jù yìí lọ.
Ó dùn mí gan ṣá. Ọlọ́run dẹ̀ pè mí o, èmi náà kọ́kọ́ pè é bá ti ìgbà tó
Gbogbo àtẹ́sọ fún pé ráyè, ṣé yìí ò ráyè lóòótọ́?
Mo ráyè, but ó mọ̀ pé iṣẹ́ wa yìí ó gba packaging, ó gbọ́dọ̀ kọ́ máa fi rẹ̀ lẹ̀ ní a o.
O gbọ́dọ̀ máa jẹ́ káwọn èèyàn máa believe pé o free. Do you get it? Pé o free. O máa jẹ́ káwọn èèyàn máa ní feelings pé okay, o máa ń busy all the time. Even gbà míì téèyàn bá wà nílé tó bá lọ bìkan, wàá sọ fún wọn pé o ò sí nílé, pé o ráyè. Do you get it? Gbogbo àwọn kìíní yẹn packaging ni now. So baby ṣe sọ fún ọ pé mo ò ráyè yẹn, mo ti expect pé kán shift date wọn.
Ní gbogbo year yìí gan, àti ṣe project of publicized
Now, mo expect kán shift date yẹn dìgbà tí n bá máa ráyè, ọkọ sọ fún mi kó jẹ́ kí n mú date fáwọn. Do you get ìgbà tó bá máa convenient fún mi? Gbogbo nǹkan tí mo expect ni ẹ pé òkè wọn máa pè mí padà, wọ́n á lè ti pè mí padà, wọ́n kàn sọ fún ọ pé òkè ó yá kó lọ mú next month.
Wọ́n máa tọ́ pẹ̀lú movie yìí gan. Wọ́n máa travel all over the country. Tó bá dẹ̀ pé yìí ni movie yìí bọ́ sí lọ́wọ́, kò sí bẹ́ẹ̀ ṣe máa lọ tẹ́ni sọ fún wọn pé ẹni PA náà.
Mo mọ iṣẹ́ tí wọn ò tí ì yà tó kìkì ẹ̀ ti kàn báyìí. Dájúdájú, irú iṣẹ́ eléyìí tó bá jáde.
International project blockbuster.
Everybody ló máa rí now. Irú iṣẹ́ ló yẹ kí n ṣe.
Kò ṣe wo, kí la lè ṣe sí, kí la lè ṣe sí? Ẹ gbọ́dọ̀ gbaṣẹ́ ẹ lọ́wọ́ girl yẹn ni o.
Wo ohun kan, àbúrò mi, má worry, máa pe PM yẹn sìn. Ah, celeb ni mí now, star ni mí now. Ah,
Kò possible tẹ bá fi lè sọ fún báyìí pé ẹ ready, wọ́n máa yọ́ dànù ní straight.
Kí ló ń sọ yìí?
Ta ló máa rí yín, ibo ló ti já wá? Ta lẹni náà?
Ta ló máa, ta ni star máa sọ fún pé òun ráyè tó máa sọ pé òun ò ṣe?
Ó yá mi lẹ́nu.
Ah, of course, ọwọ́ kan náà ọwọ́ kan.
Mo sáré Google orúkọ girl yẹn gan sí. Yàtọ̀ sí ọ̀rọ̀ nǹkan tó ń gbé jáde nínú news, kò sí nǹkan mí nípa ẹ̀.
Wo má ọ̀rí tí má ti pe PM yẹn, màá mú sí lórí ọwọ́ kan náà, máa yọ gẹ́ yẹn kúrò tó máa fi mí sí rò yẹn padà. Mo ti ẹ̀ mọ bọ̀wọ́ PM yẹn, mo ti ra recharge card fún mi. Ó tún tọrọ ọ̀fadà ńjọ́ kan náà, kinní kan tí mo fẹ́ jọ fadà, mo ṣáà fún kó fún lówó kó lọ jọ fadà.
Nǹkan tó
Tí o tiẹ̀ rí gbogbo artist, irú iṣẹ́ báyìí la máa ń fẹ́ ṣe. Everybody ló máa ń fẹ́ upgrade ara ẹ̀ náà. Ṣé èèyàn kàn máa ṣiṣẹ́ gbẹ́gbẹ́ kiri ẹgbẹ́ gọ́tà ni? Àwọn iṣẹ́ gidi báyìí tó máa fi mọ̀yàn sí lèèyàn máa ṣe náà. Màá pè wá rí.
ó máa tó bá tẹ̀ ti gbọ́ pé yẹn, ó máa sọwọ́ girl yẹn ní straight.
Máa tiẹ̀ gbà máa gbaṣẹ́ yẹn mọ́ lọ.
Wọ́n máa gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ ni o.
Hello, pastor. Ṣé dáadáa lẹ wà sà? Olúwa ṣagbára dọ̀tun sà. Ẹ ṣeun ọjọ́, mo dúpẹ́. Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín sà. Mọ́mì wa ń kọ́lé sà. Ẹ ra sà. Ẹ sà. Sà. Ẹ. Ó dà sà. Àmì sà. Ọmọ Bánkẹ́. Ó dà sà. Ẹ ṣé. Àmì, àmì Jésù. Ẹ ṣé sà. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ túbọ̀ pẹ́ fún wa sà. Ó dà, mo ti gbọ́. Èmi náà yọjú sí yín sà. Ẹ sà. Ẹ ṣé sà. Ó dà ọ̀ sà. Ẹ sà.
Màmá, ẹ̀rí pé gbogbo ẹ̀rí dẹ̀dẹ̀rin.
Ẹ yá mi sí, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀rí pé gbogbo ẹ̀ ṣáì.
Mo ń rí gbogbo ẹ̀
Ó rèé o. Ẹ ṣáà ti ẹ ò náà rèé.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé mo kàn jọ sí inú mi dẹ̀ dùn wípé àgbàlagbà níyẹn, ẹ̀ ti ṣe bí àgbàlagbà. Ẹ ti wá bẹ̀ mí lẹ́yìn, ẹ ti ní kí n má bínú. Gbogbo àwọn èpè, gbogbo àwọn ìbínú tẹ́ ẹ bí, ẹ ti bẹ̀ mí.
Lẹ́yìn ò bá gbàgbé ọ̀rọ̀ àná kò ní rẹ́ nípa àbáṣeré.
Òun náà
Gbàgbé yẹn yẹn ti dàbí ẹ̀yìn tí eégún fi sọ.
òun náà la ṣe ń bára wa ṣeré ilé ẹ̀mọ́ bẹ́ẹ̀ ṣe máa tẹ̀lẹ̀ nínú ilé ọ̀la yìí. Ẹ
Mo mọ̀ ọ́. Mo mọ bí ṣe máa tẹ̀lé ohun tó bá ṣẹlẹ̀ ní ẹjẹ́ mọ́ o.
ẹ̀yin tẹ́ ẹ jókòó bẹ́ẹ̀ ṣe yọ̀wọ̀ lẹ́nu.
Àbí bẹ́ẹ̀ bá nìkan tó jọyàn lójú tí ò dẹ̀ ìmọ̀ ohun tó ṣẹlẹ̀, èèyàn á ṣàṣe bẹ́ẹ̀.
Ó ti ń kán sẹ́nu, ó lè ti ń kán sáyà.
Ẹ̀ ó ti ń pọ̀ sí náà.
Òun rèé o. Àwọn tó fọ́mọ yín níṣẹ́ tí wọ́n gbé mọ́tò fọ́mọ yín tó fẹ́ yín náà lówó lẹ́yìn náà dẹni tó ń lé ATM card.
Àwọn náà ń gbé bí.
Àwọn ní o tán lọ́mọ yìí máa bá wọn ṣiṣẹ́ odindi oṣù 8 láàrin ọdún tán fi fún ní mọ́tò tán náà fẹ́ kó máa ṣe fòfòfò káàkiri, àwọn náà fún mi. Ilé tán fún rẹ̀.
Bẹ́ẹ̀ni màá, àwọn ló fún wa nílé.
Mo ṣoríire o.
Égbè.
Ẹlẹ́dàá mi.
Ó bà.
Mo dúpẹ́ o.
Égbè.
Mo ṣoríire o.
Ó bà.
Ẹlẹ́dàá mi. Mo dúpẹ́ o. Èmi tán láyé mi. Ó ti wá dá a báyìí.
Mami, kò tún tọ́ síbẹ̀ o, látẹ̀mí lọ, èmi, ẹ̀yin, ẹ̀gbọ́n mi àti ọ̀gá Jòsí lámì tó máa gbé ní gbogbo ilé.
Ó sọ bẹ́ẹ̀. Ìyẹn ló múnú mi dùdù pé ọmọ yìí àná ò ní sórí burúkú.
Àmín.
Wọn ò ní wá etí. Mo ti mọ̀ pé láti gbọ́ tí mo ti rí ẹ, òun ló kì í ṣọmọ tó máa ń mara bò. Òun ló kì í ṣọmọ tó máa ń fi ara mú òrè jẹ. Oore tó ṣe fún mi kò ní bàjẹ́ fún ẹ o. Mo ti mú master bedroom.
Bẹ́ẹ̀ ni, kò ní bàjẹ́ fún wọn náà. Torí mo mọ̀ pé ńlá ló ṣe mí.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ ò ní dàrú.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tí wọn náà bá ń dé, wàá máa bá àánú pàdé.
Àmì ẹ jẹ́ fi bedroom mi hàn yín.
Gbogbo ibi táwọn máì tí ì fi bedroom.
Tó yọ pé mo gùn ibi master bedroom lókè ni mo mọ̀ ibẹ̀ yẹn fẹ̀ dáadáa.
Ibi yóò tiẹ̀ ṣàyè ẹ̀. Kò mọ ohun tó sọ ni.
Ẹ̀yin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ màmá ní ibẹ̀ wà òkè.
Ẹ ó tì o sórí irú bíbá yìí, obìnrin nìkan ló yẹ kó wà láàyè yìí. Ṣó ti yẹ? Ó ti ṣoore, ó ti ṣoore. Lágbára Ọlọ́run, àwọn ìwọ náà bá láàánú pàdé. Ọ̀nà àbáyọ á wà fún wọn náà, ìwọ náà máa ṣoríire. Torí oore ló ṣe mí o, ẹ̀gàn nìyẹn. Ó ṣe mí lóore tó pọ̀, ìwọ náà dẹ̀ mọ̀ pé mo mú oore. Mo dẹ̀ dúpẹ́. Àmọ́ pé kájọ wá wà ń bí, ó ti wò ó. Obìnrin ló gbọ́dọ̀ wà ń bí. Àti pàápàá Josie, ọmọ mi yìí ó nílò mánéjà àbí kò nílò mánéjà? Ẹ̀gbọ́n ẹ̀ ló máa máa ṣe mánéjà ẹ̀, torí ẹ̀gbọ́n ẹ̀ kàwé, orí ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ pé dáadáa. Ó kàwé débi tí mo rú parúsẹ̀ síwèé wọn pé kán kàwé. Àwa mẹ́tẹ̀ẹ̀ta la jọ máa máa gbénu ilé yìí.
Ẹ mọ tó ń ṣẹlẹ̀ kí ni ìgbà tẹ̀ ń sọ̀rọ̀ yẹn, mo kọ́kọ́ rò pé ẹ̀ act. Bí bóyá ò ti ń bá yín ṣe láti ilé kó tí ń pè action fún yẹn, yìí náà ti ń ṣeré díẹ̀díẹ̀. Ẹ ní pé mi ò lẹ́tọ̀ọ́ àti máa wà rúbí. Ọmọ tí ò mọ bí tán, tí ò mọ tán pè 360. Ọmọ tí ò mọ bí tí kámẹ́rà ń dojúkọ tí mo re láti ilẹ̀ kékèké. Ó wá débi tó dé ń ṣe ẹlẹ́mìí kọ́ ni màá ṣe mánéjà mọ́.
Má sì règùn, jẹ́ kọ́lọ́hún sọ ẹ́ lẹ́sàn-án tiẹ̀ kó ráàánú tiẹ̀ pa.
Mi ò sí regún. Wá ọba, ọba ṣó ń gbọ́n tí yẹn ń sọ? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo ti wá di wípé mo ti ń rùn.
Mi ò lóorun.
Tí ń bá rùn, kí ló dẹ̀ fi ní mi ò lè gbèrú bí?
Ò lè gbá wa gbénu bíbá yẹn.
Mo ti wá di wípé jọjọjọjọjọ ṣé kúrò ní ẹ, kúrò níbẹ̀, kúrò níbẹ̀, kúrò níbẹ̀, àwọn staff ẹ yà fọ́tò. Mo ti wá dàbẹ̀. Èmi ò sí nínú píṣọ ìmọ̀.
Iṣẹ́ eré tó ń ṣe yẹn ó ti kó sí ẹ. Wọ́n wo, wọ́n fẹ́ lọ wo gbogbo àyíká òkè.
Ó ti kó sí mi lórí. Wá bí ọba, wá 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 bá. Àṣẹ tí àtijọ́ àtọmọ ẹ̀yìn méjèèjì ẹ ti pa ẹ̀ ti kún. Ẹ fẹ́ fòrè sú mi àbí? Gbogbo bí mo ṣe rí ẹ láti ilẹ̀ tó fi débi tó dé yìí, èmi ò lè láǹfààní àti wàrú bí. Kódà kó jẹ́ bọ́sìkọ̀tà lẹ́yìn, èmi ò lè sìn bí wà bí. Kò sí wàhálà, mo gbé fún yín. Tó bá jẹ́ bó ṣe ń ṣe nìyẹn, ẹ jẹ́ ká jọ máa wò. Kò lè lè sí management kọ̀ọ̀kan tó máa sọ fáwọn orí mi pé mo lè gbogbo yìí. Àwọn fẹ́ kí n wá tibẹ̀. Àbí kò sí wàhálà, bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Àyà flat, ẹ̀yìn flat, mo dàbí one, kò sí tó fẹ́ rún, kò sí tó fẹ́ tẹ̀, kò sí tó fẹ́ gbẹ́jọ́, kò sí wàhálà. Ọlọ́run á ṣe tèmi ní àwọn òní lọ́kì. Kò sí wàhálà. Tẹ bá wò létí ẹ bá mi ń ta ìjọ.
No, mi ti kú.
Hello, Kẹ́mi. Alpha. Ìwọ là ń dúró de, mi lè shoot anything. Eh? Oh, good, good. Ó ti dé ẹgbẹ́ First Bank yẹn àbí? Ok, màá jáde sí ti wàá rí mi sìn. Ṣé o gbọ́? All right, all right. Arẹmú. Alpha.
Ìgbà wo la fẹ́ ya fíìmù tá a sọ yìí?
Scene 42 láti máa bẹ̀rẹ̀ náà. Ṣé o ti fi hàn director?
Ẹ mo ti fi hàn wọ́n náà bọ̀, àwọn náà wá ní àwọn fẹ́ ṣe adjustment kan lórí line.
Ẹ
Wàá tí kò yẹn kó ní prop jẹ́ mọ́ o. Ẹ ebùdìsà. Sí yẹn sẹ́mi kan sọ pé fẹ́ ṣe adjustment kan lórí ẹ̀ kí n lè tó kà láyẹn fáwọn èèyàn wa. Fẹ́ kẹ́ bá kúkú ṣe adjustment yẹn.
No, ẹ jẹ́ ká ṣe kitchen scene yẹn first.
Mi ò ní any amendment.
Ok.
Content lọ máa mi wo scene tàfẹ́ yà yẹn, ṣé kò ní props ni?
Irú kitchen yẹn la fẹ́ yà sí, ó dẹ̀ ní props ọbẹ̀.
Ó lọ́bẹ̀, ó lọ́bẹ̀.
Ó lọ́bẹ̀.
Ó lọ́bẹ̀, ó lọ́bẹ̀.
Ó wá dọ̀ lọ́bẹ̀ lọ́bẹ̀.
Ok sir, ok sir, máa lọ get ẹ̀ tó lórí ibú ní PM.
Alpha Fẹ́mi, sori check àwọn kámẹ́rà yẹn. Alright, ok, merci. Tó ṣojú dúdú. Lọ́tọ̀ lọ́kọ̀ọ́kọ́ fọ́kì lọ.
Ẹ jọ wá, ẹ jọ tó lẹ́nu wá, wá, ẹ wá sẹ́ ẹ̀ scene tàfẹ́ yà yẹn, ó lọ́bẹ̀ nù.
Ó ní kíni?
Ọbẹ̀, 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 ọbẹ̀ tó máa jẹ.
Ó fẹ́ jẹun ni.
Èmi kọ́ na ẹ wo sí ọ. Ṣé ẹ ní script ní ẹ ní script na PM?
Ok, kí ló yẹ kí n ṣe báyìí?
Ẹ máa fún mi lówó tó máa lọ fi get ọbẹ̀ tá máa sè.
Hello.
Ẹ fún mi ní 1.5.
Bí mo máa ṣe nìyẹn, kí fún 1.5, wàhálà màlà mẹ́rin, ó dẹ̀ pàtó máa jẹ méjì, kò lè jẹ́ lẹ́yìn ìsìn.
Nǹkan tẹ̀ ń sọ òye mi, PM.
Kò lè yẹ, wàhálà kò lè yẹ. Nígbà tó bá sọ pé fẹ́ gba 1.5, wọ́n fẹ́ ra àmàlà àbẹ́ báyìí, kí ló sọ pé fẹ́ ra wàhálà rẹ̀ bá mẹ́rin lẹ́yìn káàsì òní jẹ́ ju méjì lọ, kó dáa. Ìran ayé gbogbo ẹ̀yin period ti bàjẹ́. Tó bá yẹ pé nǹkan ẹ̀kọ́ ni ọ̀fẹ́ jẹ́, sọ pé mẹ́rin ni kọ́ lè parí ẹ̀, kó lè kọ́ abala méjì, kò lè jẹ́ òde gbó oúnjẹ.
Èmi PM, ṣé gbọ́ pé bàbá bẹ̀ jẹ méjì rí? Èmi PM, gbogbo record mi ní industry kò sí èmi mi ìmọ̀ mi orí set rí.
Irú ẹ̀yin PM lè máa ṣe, irú ẹ̀yin props àbíkílẹ̀ pé olóògùn para yẹn. Mò ń bọ̀, jẹ́ ń dá Kẹ́mi ló, Kẹ́mi ti dé. Bá a ṣe gẹ̀ẹ́sì ẹ̀ fún Kẹ́mi jàre. Ẹ lọ ṣiṣẹ́, wàhálà mi ń ṣe night o, tí 2 o'clock lóru bá ti lù, mo fẹ́ lọ sùn ní o, mi ń ṣe night o. Ẹ́ ó Kẹ́mi wọ bọ́lẹ̀, kóun lọ páàkì síbẹ̀ yẹn. Ẹ̀hẹ́, wọ bọ́ sàlẹ̀ báyìí. Ẹ bọ́ sàlẹ̀. Bẹ́ẹ̀ máa ṣòṣì nìyẹn, agbádá rẹ̀ lómi ìfi ránṣọ àbòsí, agbádá agbádá. Wọ́n páàkì síbẹ̀ jàre, ọmọ ológo, ọmọ ológo 4G. Yàrá máa lọ rántí ẹ o. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí i, ẹ rí ọgbọ́n kankan dá sí i. Ó mú wa padà rè é, ọmọ mi, ọmọ ológo tó wo alábòsí, kò síbi tó fẹ́ dé, tó bá ṣe ń gbẹ́sẹ̀ kan máa ṣubú ni, olórí burúkú ni wọ́n. Alpha, báwo ni Johnny ẹ̀ ṣé kò wá stressful?
I'm fine.
Yeah, pẹ̀lẹ́. I'm fine, I'm fine.
Àwọn ọmọ mi.
Àdúgbò.
Next yẹn, àwọn pàmò tún ní ìdí app.
Mọ̀ kí ló tẹ́ ẹ̀yìn fún olórí ẹ̀yìn fẹ́ lórí sójú tó lórí burúkú ní gbogbo yín ni. Ẹ jẹ́ pé mo bá kásì mi sọ ẹ̀dẹ̀ ní sóògùn ìṣògùn ẹ̀kọ́ kan tó fẹ́ gé wa mi sílẹ̀ jọ ni.
Lórí change.
Change kí ni mo rà tí fẹ́ gba change? Kí ni mo rà?
Room sókè lẹ́yìn máa ń ṣe. Ó wà bẹ́ẹ̀ ni.
Arẹmú, Arẹmú ò ní kú we. Olórí burúkú, olùsọ aláìbàjẹ́. Ìyá ló máa bá mẹ́ bó ṣe wà rẹ. Tó bá ti sun abẹ́ inú sun ibùkún lẹ́mìí kọ́, dìrẹ́kítọ̀ mi nìyí. Kí àwọn ọlọ́jọ́ kò sí mọ́tò wọn yẹn.
Oh, hi, director.
Ó máa lọ kí wọn ní wàá lọ kí wọn.
Ọmọ nǹkan, Alpha.
Ẹ má bá wọn fà á, ọmọ bọ̀ tí ò ń kíyàn jù báyẹn lọ. Ẹ wọ́n ń sọmọ Nàìjíríà. Èèyàn kàn gbé Ìbàdàn dàgbà ni. Nǹkan tó ní sà. Bọ̀bọ́ yìí máa lókìkí ju Jésù Kristi lọ, ojú wa ló máa ṣe.
Mo ti kí wọn náà, mi lè kí wọn jù báyẹn lọ. Ọmọ kan, jẹ́ ká lọ.
All right, dábàá. No, bọ́.
You know I don't care about that.
Ibẹ̀.
I don't care about anyone.
Okay. Máa ṣe ní sitting room yẹn.
Owó oúnjẹ wa dà, owó oúnjẹ wa dà.
Ah, ah, ah.
Ẹ wá.
Àrẹ̀mú o! Àrẹ̀mú o! Àrẹ̀mú.
Ẹ̀hẹ́, ó yá, wọnú bẹ̀ lọ. Sá wọnú bẹ̀ lọ. Ẹ jọ òṣìwọ́. Ṣé mi ti sọ fún ẹ pé tí mo bá gbéṣẹ́ fún ẹ nínú ilé kó máa ṣe kíákíá?
Ẹjọ́ nǹkan tẹ́lẹ̀ kì í ṣe náà mo ṣe, mo ti gbàgbé pé mo fáyọ̀ sílẹ̀ ní ẹjọ́ máa.
O ti gbà yẹ pé o tán ayọ̀ sílẹ̀. Lọ ṣe wá jó aṣọ mi àbí? Ó ti gbà, ó ti gbà. Ó níṣẹ́ ṣe, ó níṣẹ́ ṣe, ó níṣẹ́ ṣe. Ó ti bó ṣe wà yìí gan, ó ti fáìn jù fọmọ ọ̀dọ́. Sórí kìíní bíútì ẹ̀yẹn. Mo ló máa fẹ́ tẹ́. Kí ló ṣe? Ṣọ fẹ́ máa bá mi drag ni? Ṣọ fẹ́ máa bá mi drag ni? Bọ́ bá fún mi dára. Kí ló ṣọmọ yìí? Ọ̀ṣọ́ lẹ́yìn bọ́ bá fún mi. Bọ́ bá fún mi.
Ta ló ṣe plọ́tì kò fún ẹ ọ̀bẹ pé lọ́wọ́? Ṣé mo ṣe plọ́tì yẹn fún ẹ ni? Ṣé mo ṣe plọ́tì yẹn fún ẹ ni?
Excuse me, excuse me, excuse me. I was just acting now. I was just acting.
You was just acting. Ẹ máa over act o.
Ṣé bẹ́ẹ̀ Ṣé kọ́rọ̀ ṣe káwọn àti ní anything ló lè ṣẹlẹ̀ náà?
Òṣì ló ṣẹlẹ̀, òṣì ló ṣẹlẹ̀ sí ẹ. Tó o ti bá fún ẹ níbọn pé kó pa, wàá lò wá sí ni kó yín pa. Àbí olórí burúkú.
Mi ò mọ̀ wípé ó máa gún lọ́wọ́, ó ní kó di ọ̀bẹ yẹn mú dáadáa.
Ó yá wèrè ó yá ó
Director, ó dàbí pé ẹ wo mi bá gbà tó wá. Nígbà tó wá tiẹ̀, everything appears very real. In fact, everybody tó wà lórí set gan ló treat. Ó look very believable.
Ẹ pé èmi ò wo mọ́nítọ̀, ojú ẹ ni mò ń wò. Ẹ kí ló dé pm? Ṣé mo ní kó jẹ́ kẹ́lẹ́ ìwọlé? Àbóyá mọ̀ pé pa ni. Báwo ṣe á gbé báàgì ń sìn? Òun náà máa para dà pé rẹ̀ látọ̀ alátọ̀ lòun máa máa hàtì ìta ìta ìta.
Èmi kò ní sọ pé ọmọ yẹn lè yá kò lè bá ìmọ̀ mẹ́kẹ́ lọ́wọ́. Ẹ bá wọn wí, ẹ bá wọn wí. Ọmọ yóò mọ̀ wá, ẹ bí ọmọ mọ̀ wá, òun náà mọ̀ wá.
Mọ́mí, mọ́mí, nǹkan ti ṣẹlẹ̀ o, nǹkan ti ṣẹlẹ̀.
Kí ló ló ṣẹlẹ̀? Ẹ mo ti farabalẹ̀, mo ti farabalẹ̀.
Bẹ́ẹ̀ ni Bánkẹ́ ni, Bánkẹ́ ni. Ẹ ńgbà tó ń ya fíìmù lọ́wọ́, ọ̀bẹ ṣe tí kò gé ni mà.
Yé, mo dáràn. Ta ló gún? Ta ló gún ọmọ mi? Ohun tí mo sọ rèé o. Mo ní kọ́mọ yìí má ṣe iṣẹ́ tíátà, kó má ṣe iṣẹ́ eré yìí, ó kọ̀ kò gbọ́ o. Yé, mo ń gbọ́, mo ti gbọ́. Báwo wá ni?
Bẹ́ẹ̀ ni mà, mọ́mí, ẹ hospital la wà bá, hospital la wà.
Ẹ ó dà, mi ní fojú sunkún kankan nù yín lágbára Ọlọ́run. Mo ti gbọ́, ṣe bí kì í ṣàṣe púpọ̀ àbí kí n máa bọ̀ ni.
Ẹ mọ́mí, máa pè yín padà, máa ṣẹ́gbọ́n, mò ń bọ̀. Yes ma, yes ma, máa pè yín padà ma, yes ma.
Ah, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi o. Ah, má jẹ́ fojú sunkún ọmọ, má jẹ́ fọmọ ara gbàrú ẹ lórí àwọn ọmọ mi, má jẹ́ rí wàhálà lórí wọn. Eléyìí tó dẹ̀ lé yìí ó jẹ́ mímí lọ. Olúwa, má jẹ́ kọ́mọ mi bá lọ, má jẹ́ kẹ́mi ọmọ mi bọ́ sórí ohun tó ṣẹlẹ̀ yìí o. Kú, ah, mo dáràn. Ah, mo ní kó má ṣeré yìí. Mo sọ, mo sọ o, mo sọ o. A mọ̀ pé bẹ́ẹ̀ wá ń dùn báyìí o. Ah, àbí bí wọ́n fẹ́ gbà mú mi nì lórí ọmọ mi. Ah, orí mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀, mi ní fojú sunkún ọmọ.
Ah, sister mi, why do you ṣe bẹ́ẹ̀ yẹn now? For goodness sake, you are a star. You are not just a star, you are a big star. Ṣé wọ́n fẹ́ kí girl yẹn máa fi yín catch trips ni? Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan táwọn journalist wọ́n máa fi ta news lọ wá kiri. Kó tó rí nǹkan kan, wá ti sọ́ di mẹ́wàá mọ́yán lọ́wọ́. Fẹ́ kó máa kọ news nípa yín, àwọn èèyàn á máa rí orúkọ yín pẹ̀lú orúkọ girl yẹn. Inú ẹ̀ náà á máa dùn. Stupid fame àti popularity tó wá wá máa get ẹ̀ látara yín. Mi láìpẹ́ yín ṣe yẹn, fi sílẹ̀, ẹ má bá a pariwo àtọ̀. Àwa la máa mọ bá ṣe máa deal with.
Well, honestly, mo ní issue pẹ̀lú girl yẹn because that girl is nobody. Ta ló mọ̀? Kí ni nǹkan tó mọ̀ gangan? Ẹni tí ò mọ̀ àti tó jẹ́ pé wọ́n kọ̀ force ara ẹ̀ ni. In fact, nǹkan tó wà glaring ni director yẹn gangan mọ̀ wípé kò mọ̀ art. I don't know bóyá torí beauty ẹ̀ náà kàn ṣe wò pé òkè kọ́ máa pàṣẹ mẹ́, because mi ò mọ nǹkan tó rí lára ẹ̀ tó fi ń lò sínú role yẹn. Role tó ń ṣe yẹn kò fit in síbẹ̀. Sentiment ni nǹkan tí wọ́n ń ṣe. Sórí mi tiẹ̀ wá really ní issue pẹ̀lú ẹ̀ mọ́. Tí ò bá ń ṣe stupid director yẹn, that man is a nuisance. Mi mọ nǹkan tí mo rà nígbà ẹ̀, mi mọ nǹkan tí mo ṣe fún un. Bóyá ó like mi stylishly ni tí ò dẹ̀ mọ bó ṣe fẹ́ sọ. Mi ì tiẹ̀ lè fẹ́rù èèyàn bá yẹn. Never in my life. Tó bá lè yí pé ó like mi ni, ṣé bí nǹkan tó máa sọ fún mi ni? Every time tí n bá ti pàdé ẹ̀ lórí set báyìí, bó ṣe máa ń ṣe bí wèrè nìyẹn. Ó kò máa ṣe bí wèrè pẹ̀lú mi, wọ́n máa ranjú, wọ́n máa jẹ́ bí ẹni pé èmi àtòun àtijọ́ oníjà ti tẹ́lẹ̀. For what?
Director yẹn òun stupid nípa ẹ̀ nípa ẹ̀ tí ẹ ti ṣe kọ́. But director yẹn kọ́ lèmi bá ní problem. Girl yẹn gangan ni problem mi. Òun dẹ̀ ní business wa. You know what, there is a way we deal with that silently tó yẹ pé kò tiẹ̀ ní mú at all. Yes, bó ṣe wà yẹn, èmi ti ronú bá a máa deal pẹ̀lú ẹ̀ silently ni. Òun kọ́ ló máa ṣe role yẹn. Yes. Fọkàn yín balẹ̀, you know me now. Trust me. Máa deal pẹ̀lú ẹ̀ pàtàkì. Kí ló wà lára ẹ̀ gan? Kí ló rò kó ń jẹ ta ni? Kí ló jẹ́, kí ló jẹ́, kí ló já mọ́? Torúkọ ti funfun òṣì, ó lọ dá ipò sára, ó kàn wá pọ́n fó, ó funfun fó, funfun without sense. Kò sí nǹkan kan ní brain ẹ̀rí pé òun.
But àbúrò mi, ká sọ tòótọ́, Ká sọ tòótọ́, ìwọ nìkan ni mo lè sọ fún un. Ah, ọmọ yẹn ní very lovely skin.
Ó ní lovely skin. Sami, ẹ̀yin gan ti ń fọ́. No, just imagine the way you're talking now. Skin òṣìwò ló ní? Tí ẹ wò, tó bá yẹ pé ẹ fẹ́ rí bó ṣe rí, ó níbi tí mo lè mú yín lọ lẹ́yìn eléyìí tó yẹ pé tẹ bá lọ láàárọ̀, kẹ́ tó dé lálẹ́, ẹ ti máa dàbí tiẹ̀. Yes now, àwọn míì mọ ibi tó ti rí negative orientation pé èèyàn ní láti funfun kó tó dé industry. Mo mọ àwọn tó mọ nílé kan tí òun àti ìyá bàbá ẹ̀ ń gbé tẹ́lẹ̀. Wọ́n ní bí ó dúdú ju àti kò tiẹ̀, wọ́n ló dúdú ju ìsàlẹ̀ pot lọ tẹ́lẹ̀. Yes, ẹ súnmọ́ dáadáa, perfume ló máa ń gbọ́n sára tó máa kọjá tí èèyàn máa rò pé ara ẹ̀ ń ta sánsán. Ẹ wò, a máa dín pẹ̀lú ẹ̀kọ́ náà ṣùgbọ́n ẹ má wò.
Kò sí wàhálà, a máa deal pẹ̀lú ẹ̀. Èmi dẹ̀ máa deal pẹ̀lú director yẹn personally. Bó ṣe wà yẹn, máa lọ fẹjọ́ ẹ̀sùn EP. Ó possible kó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe gan, bó ṣe máa gbà lọ́wọ́ ẹ̀ tó máa ní kẹ́lòmíì kàn sí ni. Bó dẹ̀ ṣe máa gba iṣẹ́ ní industry tá a jọ wà yìí, máa fi hàn wípé kò ń ṣe kékeré ni mo fi jùlọ nídìí iṣẹ́ tá a wà. Máa jẹ́ kó yẹ pé ó bá mi nídìí iṣẹ́. Wọ́n bí àwa sídìí iṣẹ́ yìí ni nà. Òun ló forí rìn wá ní ṣe bó wá kọ́ṣẹ́ ni. Àwa abínibíni, iṣẹ́ tó bí mi mọ́ ni tí mo mọ̀ nípa ẹ̀ dáadáa. Ṣíṣe ìkọ́ ni màmá mi ń ṣe ni. Òun kò rìn wá from nowhere. Kò tí ẹ̀ good gan pàápàá. Kò mọṣẹ́, kò mọ anything. Ó kọ̀ mọ́ máa ṣe jábàjábàjábà. Mi ò àwọn tó ń kó fún gan, mi ò mọ nǹkan tó rí lára ẹ̀. But máa dí pẹ̀lú ẹ̀. Gbogbo àwọn marketers pátápátá ni màá lọ report ẹ̀ fún wípé wọn ò gbọ́dọ̀ máa kówó fún ṣiṣẹ́ mọ́.
Àǹtí mi, ìpìràn ọ̀tẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Gbogbo ẹ̀tẹ̀ tí wàá sú mi báyìí.
So ẹ̀kẹ́, ṣé wọ́n mọ̀ pé gbogbo nǹkan tó ń rí yìí ìlara ni? Ó mọ àwọn èèyàn tó fẹ́ dúró sípò tí wọ́n wà. Iṣẹ́ mélòó ló ti ṣe? Wò wo kìkì ẹ̀, wo ògo ẹ̀, wo bó ṣe ń tọ̀, ó dẹ̀ ṣì máa tàn jù báyìí lọ. Má dá wọn lóhùn. Distraction ní gbogbo eléyìí o. Focus on your job. Tí director bá ní kò ṣe nǹkan, kò ṣe. Tó bá tún mọ bó ṣe lè ṣe jù bẹ́ẹ̀ lọ, tún ṣe. Director á mọ̀ pé yes, ah, ọmọ yìí ó mọṣẹ́. Ṣó ti gbọ́ mi? Don't be distracted.
Ṣùgbọ́n àǹtí mi, ìlara kẹ̀ ẹ́ kí tèmi kí tó ń fà lára, ó ti sú mi, ó ti sú mi.
Ọmọdé ló ń ṣe ẹ́. Ṣé o mọ̀ pé àkùkọ gàgàrà kò kí fẹ́ jẹ́ kí kékeré kan? Ṣé wọ́n mọ̀ ni? Ìwọ ni wàá tẹra mọ́ṣẹ́ tiẹ̀. Focus, focus. Àbá ọmọ kan tó ń ṣe ẹ́? Ṣé ìwọ, ok, o fẹ́ máa ronú gbogbo nípa gbogbo eléyìí ẹ́? Do you know how many people want this position? Do you know how many people want to be in your shoes, in your spot? Àbí wọ́n nìkan ló rí máa ń pé o fẹ́ role yìí ni? Wàá ṣiṣẹ́, wàá mọ̀ nǹkan tó ń ṣe. Ṣó gbọ́ mi? Kò yẹ ṣe lẹ́wọ́lẹ́wọ́. You understand me? Distraction gbogbo eléyìí. Focus. Mo ti sọ fún ẹ o. Mo ti sọ fún ẹ. Tẹra mọ́ṣẹ́ and you become a star. Mo dúró tì ẹ́, mo dúró lẹ́yìn ẹ. Ọlọ́run bá náà dẹ̀ dúró tì ẹ́, ó dúró lẹ́yìn ẹ. Mọ́mì náà dẹ̀ wà pẹ̀lú ẹ náà. Ṣó gbọ́ mi?
Àfi k'Ọlọ́run ṣọ́ wa lọ́wọ́ eléni ni o, ó ti sú mi.
Má jẹ́ kó sú ẹ, má jẹ́ kó sú ẹ. Ẹ́ wọ̀wọ́ ẹ̀, ṣó ń dùn ẹ́? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. But ó ṣáà ti lo pain reliever náà. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, rọra, rọra, pẹ̀lẹ́, ṣùgbọ́n má gbọ̀n, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ga o. Ah!
Ẹ ṣé pẹ̀lú gbogbo ìfẹ́ tẹ́ fún wọn.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Àmín, àmín, àmín. Pẹ̀lẹ́, ṣùgbọ́n.
Ẹ̀hún, báwo wà ní honourable tó tọ̀lé lọ lánàá yìí?
Ó mọ̀ pé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé mi ò ní interest. Gbogbo nǹkan tó ń fà mí, gbogbo ẹ ni mo turn down because mi ò wá interested nínú gbogbo nǹkan tó ń sọ. Àti pé ṣo mọ̀ pé tẹ́lẹ̀ náà, ó mọ̀ mi ì láì gbogbo àwọn orúkọ báyìí. Ọkùnrin ò ní gbé ẹ jáde tán kó jẹ́ kó mu kó wá ló yá kó wá ní bá ń ṣe o.
Ṣé èmi tí mo ní pé kò tẹ̀lé honourable, ṣé mo mọ̀ nǹkan tí mo sọ? Ṣé mo máa rí inú náà lẹ̀ máa tiẹ̀ sí? Honourable ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn o. And again, kò ń ṣe gbogbo honourable ní sugar daddy. Very nice man lẹni tí mo sọ yìí, kò ń ṣe èèyàn burúkú ẹ́.
Wo, ó mọ̀ pé school la wà, ìwé la wá kà yìí and exam ló dé tán yìí, so nǹkan tó wà important sí mi nìyẹn jọ.
Gbogbo ẹ̀ náà ló wá important sáwa méjèèjì, àṣà wa ṣe rí.
Wọ́n ló mọ̀.
Ẹ kú iṣẹ́ o. Báwo ni line?
Ó ń lọ náà, à ń kà ní.
Bí ọ̀rọ̀ ò lè tẹ̀lọ́kùnrin jáde kó jẹ kó mu kó fẹ́ kó yá kó wá ní bá ń ṣe òun. Are you okay with it?
Yeah.
And then number two, NBT yẹn, school hour exam ni director ní ká yọ.
Okay. Okay, sir. Thank you, sir.
All right.
Àpàṣẹ ti gẹ̀tẹ̀.
Ẹ òun náà ni mo ń ṣàlàyé fún wọn sìn because straight shot ni director sọ pé a fẹ́ fi ṣe, so wọ́n dẹ̀ ní láti gbọ́rọ̀ yẹn dáadáa kọ́ máa lọ gbé síra wọn.
Ẹ̀ta wà ní tí gẹ̀ẹ́sẹ̀ ni wọn yàtọ̀ sí àti tí director fi kún àti tó wà mẹ́tẹ̀ẹ̀tẹ̀rẹ̀ ewu ni tí.
Ẹni ọba ń kẹ́ni because àwọn òwe kan wà ń bẹ́ẹ̀ tó fẹ́ di kó fẹ́ lọ lẹ́nu ẹ̀ báyìí kó tó ṣẹlẹ̀ nígbà.
Ah, mo mú sọ.
Pé
wàhálà mo sọ fún director. Sórí èèyàn ní lọ́nà lẹ́kọ̀ọ́ máa wọgbó lọ. Mo sọ fún wọn títí, mo sọ, mo sọ, mo dẹ̀ tún tún sọ. Mo sọ, mo tún tún sọ. Mo ní jẹ́ ká wá the right cast fúnṣẹ́ yìí. Ẹni lábẹ́kọ̀ọ́. Ẹníyàn kan ní kinní kan ní ìgbà kan náà. Àwọn táyé ti mọ̀ tó ti rí mẹ́tẹ̀ẹ́ kó máa ta fíìmù yìí. Ẹ jẹ́ ká lò wọ́n. Ó yàtọ̀ sí audition gbé mi wá. Ṣèbọn audition ló gbé wá. Náà nísìn láti fi 2 hours tẹ̀tí fún láìsí yìí tí ó bá ṣe pọ́pọ́ lo ẹ̀kú. Kọ́pọ̀ lẹ́yìn ti dọ́ta gan. Kó tó máa fún láìsí láti 5 minutes àwọn 10 minutes ó jẹ́ kó ti gẹ̀tẹ̀. Náà nísìn kò gẹ̀tẹ̀ láìsí nísìn.
PM, a máa ní sùúrù náà ni. Nǹkan tó kì í máa ń yọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni pé ṣé rí dìímọ̀ tá a bá ṣe ranjú mọ́ wọn sí ni wọ́n ṣe wọn máa misbehave ní set, kò ní yé wọn. So tá a bá fẹ̀rọ̀ bá wọn lò, àwọn náà máa deliver bá ṣe fẹ́, so a máa ní láti give wọn ní time ni.
At what age ẹ ṣe máa sọ pé máa fẹ̀rọ̀ bá wọn sọ? Ó jẹ́ ọmọdún àbújá ọmọdún 2 ni. Ẹ kí là ń sọ gan náà? Kí là ń sọ? Ok, náà nísìn láìsí yóò gbọ́dọ̀ gẹ̀tẹ̀. Tí wọ́n wá gẹ̀tẹ̀ tí ní láìsí táwọn olókè fi lọ́mọ mi lọ́wọ́. Ah, tó lọ́mọ mi lọ́wọ́ láàrin ẹ̀mẹ̀sán pé tí sísì bá ti lọ àlè ṣùtù wọn. Tí màá yín. Alẹ́ náà wá fẹ́ ṣe PA. Tí o bá ti ń gba ẹni tó bá jù lọ, tí o bá ti ń gbà síṣẹ́, bóyá máa rí nìyẹn. Wo ní kò tó gbé sétí. Wo gbọ́wọ́ ẹ̀, báwo ló ṣe ní gara sẹ́ni tó ń gbà síṣẹ́? It's not good, it's not done, it's not good. Mo ti provoke life, mo ti jẹ́ kí n máa para, mo ti ń bínú, mo ti ń para. Kò make sense now. Abiru PA wòlé wọlé tí o bá ti gba ẹni tó jù lọ síṣẹ́ náà, bó ṣe máa rí lélẹ̀. Ẹ́ nísìnyí mò ń bá lórí bíi tìlọ́wọ́ ìwọ náà wò lílì ìlà bí ẹni ọba kẹrẹ o kó wá mú aṣọ wá ní mọ́tò látẹ̀kọ́ ó ní wàá tẹ̀pa ó tún wá mẹ́sì ó tún ẹ̀sì sórí.
Ṣé o mọ̀ nǹkan tó wá ṣe ń bí ni? PA ní ẹ̀, ṣé o mọ̀ túmọ̀ ẹ ni? Ẹrú ẹrú mo bí ṣe ń wo bí ògòlóńtó bèbí ṣìkìtò. Òun PM ẹ fẹ́ mi lówó oúnjẹ tèmi jà kí n pọ́n bí.
Kí ṣe kí ni? Owó oúnjẹ. Ebi ló ń pa mọ́nàmọ́, ebi ló máa pa ẹ́. Iṣẹ́ amẹ́sìn láti alẹ́ tó sọ pé gbó oúnjẹ.
Ó ti yé mi tó bá jọ wá.
Ẹ́ mo ó yá, ok, nísìnyí kọ́kọ́ ok bá kọ́kọ́ bá mi mú ṣòkòtò àti ránẹ̀ kọ́ wá kọ́kọ́ mú ìwà fún náà tó gbọ́. Olóṣó tó ń ṣe PA bó ṣe rí. Àtùpà pálọ̀.
Àmọ́ ń lé èmi náà.
Ọ̀rẹ́ mi, wo ọ̀rọ̀ abúlé ìṣẹ̀ ti sú mi, oríṣiríṣi nǹkan lèèyàn ń rí.
Ìwọ nìkan kọ́, èmi kọ́.
Ọlọ́run ti ẹ̀ ṣàánú èèyàn.
Cream gan òṣìṣẹ́ mọ́ lára èèyàn, èèyàn kọ́ dúdú ni, ṣe bí wọ́n tẹ̀ ṣe pupa ó tẹ̀ ṣiṣẹ́ lára ẹ̀. Èmi wo orí gbogbo ara mi everywhere kọ̀ tẹ̀ tí dúdú, ó ti sú mi gan sẹ̀ Ọlọ́run, mi ò lè wait láti ṣe tán.
Ojú ẹ̀ fọ́ ni, kí ló dé tó fẹ́ kọ́ mi? Ẹ̀hẹ́ ń gba ẹ̀ wọ́n kọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé ṣe fẹ́ fún mi lọ́rùn pa ni ó rí pé mo pupa ni, kí ló bá pa rubbish?
Orí bóyá kìíní mọ́lẹ̀ ní kí ló dé yìí?
Ṣó ṣe dé
Má ṣe mi lè ṣe jàre.
Irú acting òṣìwò ni owó gbogbo ọ̀run bóyá ti pọ́n.
Kí ni mo kàn
Àwọn èyí ti lè jù jáde kó get out. Ó ń ṣe ẹ́.
Kí ló dé?
Director ní pé àwọn òfẹ́ plotting lọ́rùn.
Kí ló dé?
Wọ́n ní àwọn fẹ́ ká lù
Ẹ gbogbo
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ nígbà
Arúgbó yẹn ṣèyàn tó pòyàn mọ́lẹ̀ mi.
Tó sún jàre.
Ká lò ìbọn. Ṣe tàbá yà á sí pẹ̀lú.
Ẹ kí ló fẹ́ ẹ lọ so Ẹ obi so tí wọ́n bá lo.
Kí ló ṣẹlẹ̀? Ẹ make up jọ̀wọ́ fẹ́mi ní wipes kí n ojú mi, ó tiẹ̀ ti sú mi, kí ni gbogbo nonsense.
Kọ́ bá mi clean ara mi o.
Ah, ní wipes wọn ló mọ̀ pẹ̀lẹ́.
Ẹ tí wọ́n bá lo fúlọ́rù rẹ̀. Wọ́n làbúrò bá ṣe ní plọ́tì lórí sẹ́ẹ̀tì. Ẹni kọ́ fọmọ lọ́rùn pa, ẹni wọ́n fọlọ́rùn pa, ẹni kọ́ lọ gbé bọ̀.
Ṣé bí inspiration ni?
Iyọ̀ ti pọ̀jù nínú kí ni gbogbo kíní wọn.
Yes.
Wọ́n sì máa ní kọ́ fi tírélà pamọ́ yìí.
Kí ló le tó gbogbo inspiration ni? Director ni, director is director. Òun ni ó ní final say. Nǹkan tó bá fẹ́ la máa ṣe.
Ọ̀tẹ̀ ló fi rán ṣòkòtò àti bùbá. Ọ̀tẹ̀ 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 ló lè máa ba tiẹ̀ jẹ́.
Irọ́.
Tó bá ṣe jẹ́ àbá ìdílé tó yóò mọ nǹkan kan, kò mọ nǹkan kan.
Gbogbo ẹ bá mi wọ́n labalábá wa, ẹ bá wọn gbá wa lórí kíni? Àwọn kan máa direct nítorí àwọ̀dọ̀ àgbákò tó ń gbà káàkiri. Torí pé àwọn nìkan ló ń gbà wà ló ń fa ogbó yọ yìí. Ẹ fẹ́ fò lórí òkè, fẹ́ lo drone, fẹ́ lo slider kìíní kan. Ó ti pọ̀ jù.
Mo mọ̀, àlàyé ṣebí 24 ni.
Ẹ kò sí wàhálà ṣe gbà ìbí ní ṣì ní 20, kò sí wàhálà, máa yà ó máa tán.
Ọmọ ìdí ìsàtí ń lò bọ̀ ni, ṣé kí wá kú ni kí wá tẹ̀ ní rest ọjọ́ kan rárá, kí wá rest ni.
Tàbá ní ká lo plotting funfun lọ́rùn yẹn tí ò fine, tó sọ fún mi kí wọ́n á sọ fún yín tí bọ́n tó dẹ̀ sọ yẹn náà lè wà ókè. Irú for example sìn tọ́mú bọ̀ yẹn sìn gbẹ́rù tẹ́ni yẹn kú, ó máa good.
Alájìgá ogun.
Irú for example, tẹ́nibọ̀dì bá ń wo fíìmù ẹni lè bí wọ́n fi promo sí, wọ́n wá show promo yẹn, ẹni tó wà nínú bedroom tó ń wẹ̀ lọ, tó bá gbọ́ gbáù inú ilé fẹ́jú kàkàkàkà kúmọkùnrin kàkà bàjá òun dógoro.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ dágúró, pẹ̀lẹ́ dágúró, pẹ̀lẹ́ dágúró.
Wàlá ó tọ́ ló sọ o. Ọlọ́pọlọ ni o, tó yẹ lọ sí máa pèsè ike ọlọ́pọlọ sórí tó bá fi lè mú ìbọn yẹn, tó bá ṣe, tó bá fi promo sí, wàá gbọ́ ó wà lórí ìta mẹ́ta ẹ̀yìn ìyàwó ìṣòwò nìkan ẹ̀yìn ìgbìyànjú ó yẹ má ti ta ẹ máa rà. Ó ti yá.
Ẹ wá àwọn èlébọ́ yín fẹnu edit. Ẹ wá yín fẹnu edit.
Ẹ máa ní sùúrù o.
Ẹ bros, nǹkan tí wọ́n máa ṣe ni pé sórí ìbọn tó sọ pé wọ́n fẹ́ yẹn, ìwọ lọ wá bọ̀ nǹkan tó lè fún mi níṣòro jù láyé, tó lè fún mi níṣòro jù láyé, òun ni wọ́. Tó bá wá ìbọn yẹn, tó bá gẹ̀ẹ́tì ìbọn yẹn, kí daylight tó wọ̀, oh my God, tí bá ti gbé ẹ jẹ́ pé oògùn kò dé mi kọ́.
Ẹ gọ̀ o. Kí n wọnú abúlé, bàbá mi ló níbọn ni. Ẹ dẹ̀ sọ fún mi pé ó yí sí bẹ́ẹ̀ nǹkan lọ́wọ́.
Ẹ ní sùúrù, gbogbo ara máa padà gba credit iṣẹ́ inú iṣẹ́ mọ̀ marketer tó fẹ́ ta láàrẹ̀ náà kó bí picture ní inú mọ̀ pé wọn kì í ṣe ọmọ kékeré marketer. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ yìí.
Props, ẹ ká bọ́ sínú abúlé.
Ẹ ká park, ẹ ká park, ẹ ká park, ẹ ká park.
Bọ̀ tí lè bá fi lè lọ mọ́ wa lọ́wọ́, ìwọ ló máa fà. Tó bá fi lè lọ, tó bá fi lè lọ láàrin àti ẹ̀wọ̀n tó lè yẹ kó lọ rè.
Ẹ park, ẹ báyìí jókì, báyìí jókì, ẹ tètè ẹ
Ẹ fún wa lówó. Lọ bá dìrẹ̀ tọ́tọ̀ kẹrẹ plọ́ọ̀tì.
Ẹ sínwín.
ẹ Alexander dàgbà.
Ó yẹ ẹjá lọ, ẹjá lọ, ẹjá kó yín bàbá o. Làyẹ̀ tọkọ̀ ló ṣèjì plọ́ọ̀tì mi sẹ́mi ní ẹ̀rẹ̀, kí ló ṣẹlẹ̀ gan?
Iyọ̀ yìí ti pọ̀ jù.
Ìbá bínú wẹ́dà bínú dìrẹ́tọ̀ yìí ni èwo ni kíní? Tàbá sọ á ní ká bá sọ. Pẹ̀lẹ́ jáde bébì mi. Tàbá ti dé hòtẹ́ẹ̀lì nísìnyí, tó abáta lè yà fún ìpẹ̀lú hòtẹ́ẹ̀lì, tó ìwọ lọ sùn sí room 23. Yàrá sáà tó ọ̀ ṣáà lọ lè mọ́.
Kò sí wàhálà, àǹtí mi. Gbogbo nǹkan tẹ́ sọ pátá ni mo gbọ́. Ṣe ti gbọ́?
Tí mo ṣàfẹ́sọ fún ẹni pé ṣáà máa ṣe jẹ́jẹ́ jọ nítorí tọlọ́run.
Kò sí wàhálà mọ́.
Ìwọ Ọlọ́run ní jẹ́ ká rí láburú o.
Yeah.
Torí lè yóò tú mi o.
Ẹ kúrò lè máa dán.
Ẹ kúrò lẹ́ ẹ lọ́pọ̀ ìwòsàn.
Ẹ kúrò lè gentleman. Ẹ jọ mú béèrè Mr. Demola.
Ṣé kò sí o? Láti wo?
Àwọn kò sí ọkọ.
Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Oh, that's good.
Wọ́n lẹ́yìn lẹ provide àwọn ìbọn tán lò ní last location.
Yeah, Mr. Demola, a máa ní láti rí ní station wa because I know one or two things láti béèrè lọ́wọ́ yín. Meanwhile, àti béèrè lọ́wọ́ àwọn colleagues ní tó kù náà and all that one or two things. Wọ́n á kọ́ fẹ́ kẹ́ tún share more light sí nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹni tí tẹ́ bá fẹ́ bí ẹ ṣe kúkú bí ń bìbà yìí ṣẹ̀dọ̀ máa fi mi lọ sí station.
Mo ń sọ̀rọ̀ ìgbà ẹ̀ máa. Ah, madam.
Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ má mi lọ sí station, ẹ ní sùúrù.
Ẹ máa ní.
Àǹtí mi, ẹ ní sùúrù, ẹ jẹ́ n tẹ̀lé wọn.
Madam.
Wọ́n kàn fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ni. Ẹ jẹ́ n tẹ̀lé wọn, àǹtí mi. Àǹtí mi, ẹ bá ń pe bọ̀dá Daniel pé mo ti wà police station. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pe wọ́n, ẹ jọ̀ọ́. Ẹ kàn sọ fún wọn pé kàn fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ní. Ẹ jọ̀ọ́, nítorí ọlá, àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà.
I am a professional director tó mọṣẹ́ ẹ̀ níṣẹ́, tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ṣé rí gbogbo àtàmọ́ àtàmọ̀ tí ẹ̀ ń lọ tẹ́ ń bọ̀ yìí, kò possible. Ọbánkẹ́ jẹ́ ọmọ kan tí mo nífẹ̀ẹ́ sí dáadáa, tó jẹ́ wípé èmi fúnra lára mi wà lára àwọn tó encourage career ẹ̀, torí wípé ó máa wùn mí tó bá lè blow, tó bá di star. So kí ni mo fẹ́ pa fún?
Pẹ̀lú gbẹ̀rí tó wà wájú mi. Okay.
During the course of my investigation, ìkan náà crew member yín jẹ́ kó yé mi pé ẹ ṣe audition, ẹ̀yin náà ní ọmọ tí tẹ́ fẹ́ lò fún role. Ó jẹ́ kó yé mi pé ó yẹ kẹ́ ẹ ya scene ẹ̀ lálẹ́ kẹ́ tó wá sọ́dà àárọ̀ ọjọ́ kejì torí iṣẹ́ ibi tẹ́ fẹ́ ṣe.
Torí pé iṣẹ́ yìí ò yé yín, kò ń ṣe duty yín, ọlọ́pàá ní filmmaker lèmi, a yàtọ̀ síra wa. Nǹkan tí writer or director tí wọ́n bá believe pé day la gbúdọ̀ shoot that particular scene or night la gbúdọ̀ shoot that particular scene, so bó ṣe gbúdọ̀ rí náà nìyẹn. Then lórí ti ọ̀rọ̀ ó ṣe day ó ṣe night, èmi ni mo mọ nǹkan tó dáa fún mi, èmi dẹ̀ ni mo mọ nǹkan tó dáa fún production tí mò ń ṣe. Kò possible kí n sọ pé torí pé mo fẹ́ lo sentiment kí n sọ pé kí wọ́n ya scene tó tọ́ ní day kí wọ́n yà ní night, àbí kí wọ́n ya scene yẹn ní night kí wọ́n wá sọ di day, ìyẹn ò possible. Scene tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, day scenes ni, kò kí ń ṣe night.
Okay.
Yeah, reason tí mo ṣe ní a ní láti ní sùúrù dọjọ́ kejì nìyẹn, a lè yá lálẹ́ torí weather ti lọ.
Oh, so káwá gbà pé torí ẹ̀ lẹ ṣe mọ̀ọ́mọ̀ gbìmọ̀ pọ̀ láti pa àwọn ẹni Bánkẹ́. You don't tell me one. Because ẹ mọ̀ pé tẹ́ ẹ bá pa ọmọ tẹ́ ṣe audition fún, a lè play role yẹn.
Ìyá ẹ̀rọ lọ́hùn. Nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn pé iṣẹ́ yìí òye yín, kò ń ṣe department yín. Ẹni Ọbánkẹ́ ti wà nínú continuity, so ó ti ń ṣiṣẹ́ yẹn lọ. Kò sí bí mo ṣe lè torí ẹ̀ kí wọ́n pa, kán wá lọ bring ẹni tèmi mú wá fún audition kó ní kó máa play role yẹn lọ. Ìyẹn ti bọ̀ because èmi fúnra lára mi wà l'audition, mo mọ̀ pé ẹni Ọbánkẹ́ dáa ju ọmọ tí mo mú wá fún audition lọ. Reason tí mo ṣe support ẹ nìyẹn. Ẹ ọ̀rọ̀ yín dẹ̀ yé mi. Mo mọ ẹni tó máa sọ̀rọ̀ wèrè yìí fún yín. Production manager yẹn ni, but ẹ bá tẹ̀ nínú dáadáa, á jẹ́wọ́ torí pé òun gangan ni ò like ẹni Ọbánkẹ́.
Oh, sorry, you mean the PM?
Ṣé mo lè máa lọ torí?
Ẹ tẹ́ ń pè PM àbí?
Bẹ́ẹ̀.
Èwo ní ìdẹ́kun sọ́wọ́ ẹ̀ sá?
Ah, báyìí.
Ẹ ti ń lọ. Ẹni lè lọ sá. Yeah, ẹni lè lọ. Ẹ drop ẹ̀ kọ́ kó sílẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
No, ẹ̀yin kò drop ẹ̀. Ẹ drop ẹ̀. Just give me a minute. A minute.
Ah, èmi madam, mi kì í ṣe jẹ̀kọ́jẹ̀kọ́ director náà. Àwa náà ní association tá a belong sí, TAMPAN. Tí n bá pe láti ẹ̀sìn tí mo pe bí àrò Yomi Fash, wọn ò ní dúró lórí ọ̀rọ̀ mi. Ṣé wàá rí lórí ọ̀rọ̀ yìí o, ìyàlẹ́yìn ọlọ́pàá máa jẹ gbẹ̀yìn.
Ẹ sà, ẹ̀rù ló bà mí.
Oh, PM àbí náà kúrò ẹ̀. Ẹ̀rù ló bá ẹ̀. Bó ṣe ń fún mi ní gbójú díṣọ́ àbí?
Ẹ sà, mi ò fún yín ní bórí díṣàn. Lóòótọ́ èmi àtọmọ yẹn ò gbà tira wa, bọ̀ kò ń ṣe bí kí n pa.
Ah, but ìwọ ló sọ fún mi pé wà tọmọ ẹ wà ní good terms o.
Nǹkan yẹn kan tí mo mọ̀ kí mo fi parọ́ nìkan ni.
So gbogbo nǹkan tó bá sọ ń sìn mi ò lè gbà ẹgbọ́n mọ́ àbí?
No, kò ń ṣe bẹ́ẹ̀ o.
Okay, you tell me. Kí ló dé tí wà àti Kẹ́mi Sọ́lá gbìmọ̀ pọ̀ láti pa èèyàn Bánkẹ́?
Àìrọ̀, kò rí bẹ́ẹ̀. Mo sọ fún yín, mo nílò tó mi ò gba tiẹ̀, bọ̀ kò ń ṣe bí kí n máa ro kúrò, kò ń ṣe bí kí n pa. Àmọ́ nǹkan ẹ̀kọ́ tí mo gbọ́ lẹ́nu Kẹ́misọ́lá ni wípé lẹ́nu Kẹ́misọ́lá àti PN wípé kò ń ṣe ojú ẹ̀mí ẹ̀wọ̀n lẹ́nu Ọbánkẹ́ ti máa play role yẹn. Nǹkan tí mo gbọ́ lẹ́nu wọn nìyẹn.
Mo mì pé nǹkan tí Kẹ́mi Sọ́lá àti bí ẹjọ́ sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Okay, why tí o ò ṣe sílé fún mi látàárọ̀? Ó mọ ọkọ tó máa sọ àbí? Má worry. I know what to do.
Ṣé PA mi stupid ni? Báwo ló ṣe máa sọ fún yín pé mi ò like Mọ́bánkẹ́? Kí ni mi ò fẹ́ like ẹ fún? Èmi àti ẹ̀ à ní anything in common. Ah, she's my junior colleague. In fact, ó kéré sí mi, ọmọ tó kéré sí mi ní industry gan-an ni. Gan-an ni pátápátá. So I don't have anything against her. So mi ò mọ nǹkan tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Okay, well said. But nínú investigation mi, mo gbọ́ pé role tọmọ yẹn play, ẹ̀yin gangan ló pè fún role yẹn. But ẹ turn off yẹn down torí ẹ mọ̀ pé iṣẹ́ ẹ máa boom báyìí. Nígbà tẹ́lẹ̀ pé iṣẹ́ yẹn boom tán, lẹ bẹ̀rẹ̀ briefing pẹ̀lú ẹ̀.
Excuse me? Èmi turn offer ẹ̀ down. Mi ò mọ̀ pé iṣẹ́ yẹn máa gbòòrò.
Excuse me, please. I am very sorry. Mind the way you talk to me. Ṣé mo bí mo ṣe máa ń busy tó everyday ni? Ṣé máa dúró project tó wà lọ́wọ́ mi ni? Ṣé máa dúró big big producers tó máa ń pè mí síṣẹ́ ni? Ṣé mo yẹ àwọn big big directors tó máa ń bẹ̀ mí wá ṣiṣẹ́ ni? Kò ń ṣe ìlú yìí nìkan wọ́n ti máa ń bẹ̀ mí ṣiṣẹ́. Wọ́n tún máa ń pè mí lókè òkun tó máa máa fi ticket tó máa máa fi bẹ̀ mí pé kí n jọ kí n má bá wọn ṣiṣẹ́. So I am too busy for all this. Ah, iṣẹ́ tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ gan. Ṣé máa dúró ẹ̀bẹ̀ tí wọ́n bẹ̀ mí kó tó di pé mo tiẹ̀ create a little time láti lọ fi bá wọn ṣe? Mo consider wọn ni now. It's not as if I had the time. I did not have the time. I was too busy. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi gidi gan ni. Mo máa ń select iṣẹ́ ṣe ni. Ṣó ti yé yín? So ìgbà tí mo dẹ̀ rí pé òkè ẹ̀bẹ̀ ti fẹ́ tán nílé ẹlẹ́bẹ̀ because wọ́n jẹ́ kí n realize pé without me in the movie, kò sí bó ṣe fẹ́ ta movie. So wọ́n bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí with so many things kó tó di pé mo gbà láti lọ bá wọn ṣiṣẹ́ yìí. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, wọ́n ní kinní kan kinní kan, role mi ti change. Role tí mo ṣe yẹn gan pàápàá, wọ́n tún bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí kí n tó gbà láti ṣe ni. Tí gbogbo wọn tó ń worship mi báyìí. You're not telling me pé ẹ torí pé mo rí pé iṣẹ́ kan kinní kan kinní kan. Ah, ó dàbí ẹni pé ẹ mọ bó ṣe ń lọ rárá ṣá. Mo sorry gidi gan ni o, èmi ò kí ń bẹ̀bẹ̀ fúnṣẹ́, wọ́n máa ń bẹ̀ mí fúnṣẹ́ ni. I am too big for that. Then ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀, I was not on set. Mi ò sí lórí set lọ́jọ́ yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ìgbà tí mi ò sí níbẹ̀, how come tó ṣe wá jẹ́ pé mi ni mo pa? Ṣé mo máa rányàn lọ pa ni? Do I even have a time? Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo láwọn nǹkan gidi, àwọn iṣẹ́ gidi, endorsement gidi tí mo ń ṣe káàkiri tó ń take time mi ju gbogbo rubbish tẹ́ fi ń lọ̀ mí lọ.
Nígbà tẹ́jọ́ á ti lọ́wọ́, ẹ̀gún lọ́bẹ̀. Dìrẹ́tọ̀ yóò sọ pé kẹ́gún lọ́bẹ̀ náà.
Do you know what? Ẹ̀yin guys yìí, ẹ mọ nǹkan tẹ́ ń sọ. Ẹ mọ bí iṣẹ́ wa ṣe máa ń lọ, ẹ mọ bá ṣe máa ń ṣiṣẹ́. Ẹ mọ nǹkan tó ń pè ní acting. Do you get it? Acting is like a spirit. Do you get it? You don't plan for it. It's not something that you plan for. It takes over you. Unexpectedly. Àwọn nǹkan míì kan tí director ò sọ yí pé kò ṣe as a good actor, téèyàn bá act lọ lọ́wọ́, kò sí nǹkan tó lè ṣe. Tí o bá mọ iṣẹ́ ẹ̀ tó dá ẹ lójú, tó bá dórí set tán, tí spirit acting tó bá wọ̀ ẹ́ lára tán, àìmọye nǹkan míì ló máa ṣe on your own tí director gan sọ fún ẹ pé kò ṣe. Tó jẹ́ pé at the end of the day, ó máa tún impress director yẹn. So ìgbà tá à ń ṣiṣẹ́ lọ, spirit acting ló gùn mí.
Oh.
Mo dẹ̀ ṣe mistake ni. It was just a mere mistake.
Oh, a mere mistake.
Yeah.
Ló fi gún yàn lọ́bẹ̀.
No, the way you're saying ẹ̀gún lọ́bẹ̀, as if ẹni pé mo gún pa. Ṣebí little cut ló ní.
Wow. Wow. All right, all right, all right. Ẹ ní lọ báyìí. Yeah. Ẹni máa ń láti wà pẹ̀lú ọ̀fẹ́. Ṣé you understand? And madam, you sound too rude. Too rude. Àwọn àlẹ́ ń pè ní guys. All right, mo ti ní time yẹn. Stay with that coming. Stay with that coming.
Well, I'll need to make a call.
Látijọ́ tí mo ti ń kọ́ mọ̀ jọ, látijọ́ tí mo ti ń dààmú lórí àwọn ọmọ tí mò ń kó káàkiri, kò sówó ń bẹ̀, kò sí ọrọ̀ tó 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 jẹ́ téèyàn lè ní pé èèyàn ní ọrọ̀ tó tó, kò sí bẹ̀. Mo dẹ̀ dúró tì nítorí pé mo mọ̀ pé bó pẹ́ bó yá, lọ́jọ́ kan kìíní ìyá dé, owó ìyá dé, ọrọ̀ ìyá dé lọ́jọ́ kan ṣáá ni. Ọlọ́run wò mí, ó dẹ̀ sọ fún mi, òun jẹ́ kí n mọ̀ wípé ìwọ ló pè mí sídìí iṣẹ́ yìí, ọ̀nà mi tí màá bá làrí. Àmọ́ bó ṣe máa jẹ́ mi ò mọ̀. Ibi tó fẹ́ gbà wá kò yé mi. Ó wá taari ọba ń kẹ́, ó taari ẹ̀ sí mi.
Ó fi hàn mí lójú àlá, ó fi hàn mí lójú ayé, ó fi hàn mí lójú gbogbo èèyàn pé ọmọ tó máa là mí nínú ìṣẹ̀rì. Ó ṣẹ̀ mí, ó bẹ̀ mí. Owó tó fún mi tó ní kí n tún lọ́ọ́ fi gba ilé, ilé tí mo gbà kò sùn ní tíátà tó wà nínú ẹgbẹ́ mi láyé tó ń gbérú ẹ̀. Nígbà táwọn ọ̀yẹ́ ò fẹ́ kémi àti ẹ̀jọ́ ṣe mọ́, ó tún fún mi lówó. Ọmọ tí mo fi ń yangàn, tí mò ń wò pé òun ni mo ní gẹ́gẹ́ bí ọlá mi látijọ́ tí mo ti ń ṣiṣẹ́ yìí. Ìwọ lọ́hùn, ó dẹ̀ tún wó ṣuṣuṣuṣu, ó tún jẹ́ kéèyàn kan pàdánù. Nítorí mo mọ̀ pé ikú tí ọba kẹ́kù yìí kì í ṣe ikú lásán. Ìtàgétàjọ ṣeré agbọ́tọ̀lá ìmọ̀ye gbà, àmọ́ oríṣiríṣi bó ṣe ń ṣàṣìra wọn. Tó bá wá jẹ́ pé lóòótọ́ lóòótọ́, pẹ̀lú ìgbàgbọ́ tí mo ní àti nǹkan tí mò ń rí, òun ni wípé èèyàn kan ló wà tó dá odó borí, tó ń ta ọfà sínú ìmọ́lẹ̀, tó fi pa ọba kẹ́dànù. Ìwọ ìtàgé tí mò ń nígbàgbọ́ nú ẹ̀ takọ́. Ìtàgé tí mo nígbàgbọ́ nú ẹ̀, ó yá gbéra kan kó lọ bẹ́ẹ̀ ni tó ṣiṣẹ́ mi. Àfi tí ò bá kí ń ṣe ọ̀nà mímọ́, òun ni ìwọ ìtàgé yóò ní jà. Ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tí ó fi omi wẹ̀, tó fomi wẹ̀ nígbà tí wọ́n bí tán, tàbí tí atẹ́gùn fẹ́ sí lára, mo fẹ́ kó gbéra kọ́ kíákíá kó lọ kọlù, kó má ní sí, kọ́kàn ẹ̀ má balẹ̀ tí àṣírí ọ̀rọ̀ máa tú, títú ojú àṣírí máa fi hàn. Bẹ́ẹ̀ ni. Gbọ́ mi, gbọ́ mi.
Èmi ni Tóyọ̀sí, PA àǹtí Kẹ́mi dẹ̀ ni mo jẹ́. Ṣùgbọ́n àwọn èèyàn máa ń rò pé ọmọ ìyá ni wá torí pé wọ́n nífẹ̀ẹ́ mi gan. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́ wọn.
Really?
Yeah.
O nífẹ̀ẹ́ gan. Now I know the reason you killed her.
Oh no!
Torí pé o nífẹ̀ẹ́ ló jẹ́ kó o pa ẹni tó ń bá dúró.
Ah, ah, Ọlọ́run ní jẹ́ kí n pààyàn, mi ò lè pààyàn o. Mi ò lè pààyàn láyé mi. Ṣé bẹ́yìn lẹ bi mí ní béèrè? Question tẹ́ bí mi ni mo dá yín lóhùn. Mi ò pààyàn o. Mi ò pààyàn. Ah, ẹ wo àǹtí, ẹ kàn sọ pé a fẹ́ sọ̀rọ̀ obìnrin sóbìnrin ni, but gbogbo nǹkan tẹ̀ ń bí mi yìí, ó ti ń pọ̀ ju tèmi lọ. Ara mi ò yá àtọ̀.
Ààrẹ ò yá.
Hospital ló yẹ kí n wà báyìí.
Hospital ló ń kó wa.
Yeah.
Má worry, ibi táàrẹ̀ ẹ máa ti yá ló dé. Look, baby girl. Obìnrin ni, obìnrin lèmi náà. Are you a very pretty lady? Ṣé ó máa dá kí n pa àwọn colleagues mi wá kán wá deal pẹ̀lú ẹ̀? Àwọn people yìí máa bà skin ẹ jẹ́ and I'm very sure you won't like it. Ó máa better kó jẹ́wọ́ fún mi.
Tí wàá fẹ́ sọ báyìí, kí mo fẹ́ sọ? Ẹ wo, nǹkan tí mo kàn tún mọ̀ ni pé àǹtí Kẹ́mi, wọ́n máa ń sọ fún àǹtí ẹni ọba kẹyìn pé wọ́n máa rí, wọ́n máa rí. Ṣùgbọ́n mi ò mọ nǹkan kan, mi ò mọ anything. Wọ́n máa rí, wọ́n máa rí lásán ló ń sọ.
Lóòótọ́ ni pé mi ò like girl ẹni ọba ń kí yẹn. Ẹ̀bùn kó wá ń ṣe bí kì í pa. Kò sí nǹkan kan tí mo fẹ́ gain nínú kí n pa. Why táwọn people yóò ṣe lè understand me? Èmi kọ́ ni mo pa girl yìí, for crying out loud.
Àǹtí, òye tẹ́ ń sọ ẹ̀, mi ò rò pé òun ló yẹ ká máa sọ nísìnyí rárá. Nǹkan tó wà important fún wa láti máa sọ gangan nísìnyí, ọ̀rọ̀ lọ́ọ̀yà tẹ̀sán. Lọ́ọ̀yà náà wà dàgbà, ó kọ́kọ́ ló ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀ là ń gbọ́ látẹ̀kàn. Wọ́n ẹ̀kú ti gbọ́, ó yẹ kán ti mú wa kúrò níbí báyìí.
I don't know, I don't know. Ó yẹ kó ti dé. Tó bá ti dé ni ó yẹ kó ti wá pè mí or something.
Àǹtí, mi ò gbọ́dọ̀ parọ́ fún yín o. Mo pé mò ń sọ fún yín látẹ̀ẹ̀kan. Ó dàbí pé ẹ fẹ́ gbá mi gbọ́. Òun rẹ̀ mí mọ́nu bíbá yìí o. Gbogbo inú mi báyìí, ó ti dàrú, gbogbo system mi ti dàrú. Ó dẹ̀ ń rẹ̀ mí gan láti inú wá. Mo ń wo yìí, ó dàbí pé ibi báyìí mo máa parí gbogbo ẹ̀ sí o.
Ah! Ọlọ́run bò ní jẹ́ kó kú sí. Ibi ìbàyìí kọ́ ló máa kú sí.
Mo ti arrange àwọn officers tó máa gbé lọ hospital. Ṣùgbọ́n.
Excuse me, ma. Ẹ jọ̀ọ́, ṣé lawyer mi ti wà around?
Did you just say your lawyer?
Yes, my lawyer.
What's my business with you and your lawyer? Kí ló kàn mí pẹ̀lú lawyer? Tí lawyer bá ti dé, ó máa yọjú sí ẹ̀ náà.
Kódà ẹ jọ̀ọ́, tí Ọlọ́run tó bá ti dé, please, ẹ jẹ́ kí n mọ̀.
Ó máa rí lawyer tó bá ti dé.
Mo like professionalism. Professionalism mi, òun ló pa mí báyìí o. Seriously, kí n ti mọ̀, kí n ti mọ̀, ìjẹ́ kan strangle ẹ̀ jẹ́ẹ́jẹ́. Ẹ bá mi wá bọ̀ sakabula ni mo pariwo. Ẹ bá mi wá bọ̀ sakabula ni. Ah, Ọlọ́run kò mi yọ. Mo ti ń sick sínú.
Ètò mo sọ fún yín. Mo ti sọ fún yín títí títí pẹ̀lẹ́ káyà sí i ní night ẹni rọ́ọ̀mù ní àjọjẹ́ báìbù ni. Ẹ ló sì mí lẹ́nu èmi nu sẹ́yìn. Ayé mi. Ta ló máa gbé bó ṣe ń jẹ mí?
Bàbá àgbẹ̀, bàbá àgbẹ̀, bàbá àgbẹ̀ náà ni òun ló lè wá bọ̀ wá. Ẹ bá bàbá yẹn sọ̀rọ̀, ìbọn ọlọ́dẹ ni o, ìbọn ọlọ́dẹ ni o, ìbọn ẹ̀sùn ni o, ìbọn gbá ni, òun ló délẹ̀. Mo á ṣẹ̀wọ̀n bí. Mi ì ṣẹ̀wọ̀n rí, kò ṣẹlẹ̀ rí.
Wàhálà ìdẹ́gbẹ́ ilé ẹ̀fọ́ ilé ìtaṣẹ́ mi. Mo lè pẹ́ ẹ̀dá mi á dà. Mi ò ló gbà fún ní Kùránì. Mo fún lọ́ọ́ pàṣẹ pé tẹ lọ́wọ́ pàṣẹ yìí pátápátá tẹ lọ́wọ́ papọ̀ ọmọ yìí. Kirikiri lẹ ti papọ̀ sí i. Mo fún lọ́wọ́ pàṣẹ lẹ́rìí torí pé mi ì ṣẹ̀wọ̀n rí.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, mi ìṣeré o. Màá dà ní bàbá àgbájú ń bí. Mi ìṣeré o. Màá ní kọ́ bá mi pa ọkọ̀ strangle ọ̀rọ̀ ẹ̀ o.
Ẹ sà, director, director, màá láì fi yín o.
A ti ń wọ́ra wa ní sẹ́ẹ̀.
Màá láì fi yín o. Mo ní mi ìráyè fún iṣẹ́ yìí, ẹni àfikọ́ pè mí, èmi lè bá iṣẹ́, èmi lè bá iṣẹ́. Mo wá sáà ní fihàn báyìí sí i, oníwàhálà dé, ọjọ́ 3 lẹ pé, oníwàhálà dé báyìí sí i, kí n fẹ́ sọ tí bá délé. Máàmì wọn tí mo wà, àwọn ìyá ìmọ̀ tí wọ́n wà.
A ti fẹ́ máa wojú ara wa nù mí. Kò fẹ́ sí ìgbà.
Tèmi ò já o. Mo fọlọ́ bá tẹ̀mí ní ìlọsẹ̀
ní dáa fún ẹ.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lẹ ń jẹ́ bàbá oníbòǹṣe?
Èmi ni bàbá oníbòǹjẹ, ṣé kò sí o?
Kò sí nǹkan kan. A gbọ́ pé ẹ̀yin lẹ máa ń fìbọn rẹ́ǹtì fáwọn tó ń ṣe tíátà.
Kì í ṣe pé mo ń fìbọn gbé fún wọn. Wọ́n wá bá mi páwọn ẹ̀fẹ́ bọn, mo sì fún wọn mọ̀ bó ti rí nù.
Ẹ fún wọn níbọn. Ẹ bàbá, tí tẹ bá rí ìbọn yín, ṣe lè dá mọ̀?
Bí n bá rí ìbọn mi, mo dá mọ̀.
Ẹ dá mọ̀. Ọ́físà, ẹ kọ́ rí ìbọn wẹ̀.
Ìbọn mi rèé.
Oh, ìbọn yín lélẹ̀. Ẹ ṣé bàbá. Ẹ ṣe mọ̀ pé ìbọn tẹ́ yá wọn yìí, ó dá wàhálà lẹ̀ níbi tó ti ń ṣeré. Débi pé wọ́n yìnbọn pa kan nu wọn tó jọ ń ṣeré.
Méjì ní báyìí náà.
So bàbá, ṣé pé ìbọn yìí pé méjì?
Èèyàn kan ló wá tí mo gbé kan fún ni, ọmọbìnrin kan padà wá pé àwọn fẹ́ kéré àwọn ọmọ ìjọjú ló wá ní kí n gbé ìtọ́ta wà mẹ́, wọ́n sì fún mi ló ń bá gbébọn fún wọn.
Ọ bàbá, ṣé tẹ bá rí ọmọbìnrin yẹn dà mọ̀, àbí ẹ lè ṣàlàyé bí ọmọbìnrin yẹn ṣe rí fún wa?
Wọ́n ní kó báyìí, mo lè ṣàlàyé o. Ó ga báyìí, ó pupa báyìí. Àwọn oúnjẹ àwọn kinní ìdá. Àmọ́ ibi tí wọ́n kó oúnjẹ wọn sí báyìí. Bẹ́ẹ̀ báyìí lè sá mi jẹ ti yín.
Ẹ káàsán sà.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes sir. Ẹ rọra.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ sà, mò ń wá bàbá oníbọn òjé.
Oníbọn òjé.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹyẹ méjì kì í jáṣà mi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà mo wá wá sà.
Ṣé ò sí nǹkan kan?
Kọ́ ẹ kó má bàa sí ni sà. Ẹ mo wà.
Ẹ kò nù, ẹ kò nù.
Ẹ ṣé sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ yes sà. Ẹ láti ọ̀dọ̀ àwọn èèyàn tó ń shoot film ni sà.
Ṣé ìṣe àwọn tí ń jáná kiri?
No, àwọn àwa tá à ń shoot film orí ìtàgé. Ẹ táwa gbàbọ̀ lọ́wọ́ yín.
Ṣé kò wá sí o?
A kò sí sà. Ẹ ọ̀gá mi ló rán mi.
Ọ̀gá mi ló rán mi sà pé kí n wá gba ìbọn mi lọ́wọ́ yín èyí tó lọ tanú ẹ̀. Wọ́n ní nítorí àwọn èèyàn máa ń bú wa pé bí a ṣe ń ṣe fíìmù kò kí ń jọ real one. Ní pé kí n wá gbà èyí tó ní ọ̀tá nú ẹ̀ tí tá bá yìn ó máa tú ọ̀tá yẹn jáde sà.
Àmọ́ èèyàn kan ti wá gbà kan lọ́wọ́ mi.
Ẹ àwọn náà ló rán mi, ọ̀gá wa pátápátá náà ló ní pé kí n wá gba ìbọn mi lọ́wọ́ yín pẹ̀lú ọ̀tá nú ẹ̀. Pé ó ṣe pàtàkì pé kí ọ̀tá wà nú ẹ̀ ní sà.
Àmọ́ kò sí láburú o. Àtẹnìkíní tó fẹ́ gbà bá àtẹnìkí ẹ ṣáà rí pé ẹ dá padà ọ̀nà àtijọ́ mi ni o.
Okay sir, kò sí problem.
Sọ yé yín bá.
Yes sir.
Àmọ́ ó wà lákọ̀ọ́kọ́ lẹ́sán ẹ̀sán tẹ́lẹ̀ kejì.
No, ah, no, màá sọ fún yín, màá sọ fún yín ṣe tẹ́ bá ti mú wá. Yes sir. Ẹ ṣé sir.
Ẹ̀já lọ.
Oníṣẹ́ àrà Ọlọ́run Elédùmarè, ó ṣohun gbogbo lórí ohun gbogbo.
Ó ṣe gbogbo lórí ẹ̀wọ̀n gbogbo.
Ìyá wa, ègbé ni fún ẹni tí a kò fi ṣẹ́ rán nígbà tó jẹ́ iṣẹ́. Ègbé ni fún ẹni tá a fi ṣẹ́ rán tó kọ̀ tí kò jẹ́ iṣẹ́ náà. Ìyá wa, a mú mi rí àwọn obìnrin méjì kan lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀. Thank you, Jesus. Ṣe rí àbúrò? Ah! Ọmọ ológo ńlá ni ọmọ náà. Ah! Ìyá wa, ògo ọmọ yìí kò ń ṣe ògo ilẹ̀ yìí nìkan o, ògo àgbáyé ni. Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí i pé ògo oòrùn kò sẹ́ni tó lè fọwọ́ bò?
Bẹ́ẹ̀ni.
Ògo òṣùpá kò ṣeé fọwọ́ bò. Ṣé wàá rí ìyá wa, ẹ máa ní láti lọ nínú àwẹ̀ ọlọ́jọ́ 3. Bẹ́ẹ̀ ni, kí ìlérí Olúwa kí ó lè wá sí ìmúṣẹ ní kíákíá, kó má sì ní ìdíwọ́ lọ́wọ́. Ṣé máa lè ṣe ṣá?
Má ṣe.
Ah, ó ṣe pàtàkì o.
Ah, kí ni mò ń ṣe? Èmi mo bọ́ mọ àwọn tẹ́ ń wí yìí. Má ṣe.
Ó ṣe pàtàkì o.
Ah, ẹ wò fáǹfààní tèmi gangan fúnra ara mi lẹ́ ń sọ. Má ṣe.
A kò ní rí jù bẹ́ẹ̀ lọ, ìyá wa.
Ẹ ṣe.
Ẹ ṣeun.
Olúwa máa ṣagbára dọ̀tun.
Ọba ni Jésù, ọba ni oníṣẹ́ àrà Ọlọ́run Elédùmarè, ó ṣohun gbogbo lórí ohun gbogbo.
Ẹ ṣé o. Ẹ ah, pásítọ̀ ríran ni sí àbúrò ẹ̀.
Ọba ni Jésù, ọba ni.
Ó ní ọmọ ológo ni o. Ó ní ògo ẹ̀, ó ní kò ṣeé fọwọ́ bò. Ó ní ògo tó máa ní, ó lóun ló máa gbé ìdílé wa ga. Òun ló máa jẹ́ èèyàn nínú ìdílé wa.
Ẹ kí ló wá rí sèmi?
Ìwọ báwo? Kí ló fẹ́ rí sí ẹ? Wọn ò lè rí nǹkan kan sí ẹ. Ìwọ tó ṣe pé wòwò ló ń rí. Ìwọ tó ṣe pé bá ti mọ́kùnrin kan báyìí wàá mú mi, wàá lélẹ́yìí kúrú. Yé! Ayé mi o! Mo gbé! Ibo ni márùn yìí gbà? Fátọ́lá, wọ́n ló pàkúrò ẹ̀. Ẹ gbà mí. Ọmọ yọmọ bàbá ni wọ́n, èmi ni mo dẹ̀jẹ̀ láwọn méjèèjì lórí. Ọ̀ kì í ṣọba kọ̀. Tó bá jọba kọ́ ni adé tó nípa ìjọba kọ́ ni. Ọmọtọ́lá. Ọmọ mi.
Kí ni alámọ̀rí ariwo tẹ́ ń pa ń gangan sí? Èyí tó jù lọ́rọ̀ yìí, ẹ̀yin gangan lẹ́fà.
Èmi.
Gẹ́gẹ́ bí abiyamọ gidi àti àgbàlagbà tó tóbi, tí wọ́n bá tilẹ̀ sọ̀rọ̀ fún yín, ṣó yẹ kẹ́ ẹ sọ lójú ìkọ̀kan nínú àwọn ọmọ yìí?
Ṣé o tí mo fi jẹ mí nìyẹn?
Ìwọ náà
Olówó.
tó bá ti wá sọ̀rọ̀ tí omi ọpọlọ ṣó yẹ kó yí wà.
Ibo ni mo fẹ́ gbà? Tani máa rọ tèmi fún?
Kò sí wàhálà, bàbá, tó bá di Monday.
Tani mo fẹ́ sọ fún? Ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ ṣàánú mi. Ọmọ méjì tí mo bí nìyẹn. Ìkan ti kú, ẹyọ kan tó kù ní ẹ wò ó. Àbúrò ẹ̀ ló pa, èmi ni mo bí ọmọ tó pa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹyọ kan tó kù ní. Tẹ́lẹ̀ iná bá tún lọ, tèmi ti gbé, mi ò ní kankan mọ́. Kò sẹ́ni tí mo.
Láyé mọ́ mi ò lọ́mọ kankan láyé mọ́ ni ẹ jọ.
Màmá, kò sí ìrànlọ́wọ́ kan tí mo lè ṣe fún yín. Ẹjọ́ tó wà nílẹ̀ yìí láàárín òun àtijọba ni.
Dàrọ́ ọmọ rárá, ọmọ rárá ti parí.
Tí mo lè ṣe fún yín o, màmá. Fún yín ní àmọ̀ràn pé kẹ́ lọ wá lọ́ọ̀yà tó gbó tó gbójú tó mọ iṣẹ́ ṣe. With that, you might have a case in the court.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó pa mí. Ojú mi ò tún gbọ́dọ̀ rí mi. Ojú mi ò gbọ́dọ̀ rí mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Madam, mi ò ní bá wọn.
Èmi ọkọ Bánkẹ́. That girl's life was just wasted for no reason. You know, I can't stop thinking about it. Because kíní ó kàn rí bákan bákan lójú mi ni. Àṣé gbogbo àwọn nǹkan tá a bá ń ṣe nínú àwọn movies wa yìí, gbogbo àwọn nǹkan tá a máa ń preach níbẹ̀, àṣé àárín àwa gangan ló ti máa ń ṣẹlẹ̀ nígbà míì. Because wá wò pé kí ni nǹkan tó le tó yìí, kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n Bánkẹ́ ó dẹ̀ ń torí pé òun jowú àbúrò ẹ̀, torí pé òun envy ẹ̀, ó dẹ̀ pàdánù, ó dẹ̀ pa á. Kò tiẹ̀ wo ti career ọmọ yẹn, kò wo future ẹ̀, kò tiẹ̀. Ah, no.
Ẹ wo, àǹtí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà o. Ẹjọ́ ẹ̀gbọ́n yẹn náà kọ́ o. Màmá tó jẹ́ àgbàlagbà tán tó wá ń ṣe láńgbáláńgbá, àwọn ló yẹ ká báwí náà. Because báwo ló ṣe máa tójú oníkà mẹ́sàn-án kà? Kò séèyàn tó lè jẹ́ náà, á jókòó, á ronú ara ẹ̀ wò. Ó kàn jẹ́ pé ẹ̀gbọ́n yẹn náà ó go to the extreme ni. But tolerance level wa àti bá ṣe lè gba nǹkan sára ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Káwa ṣáà tiẹ̀ máa dúpẹ́ pé Ọlọ́run yọ wá nu gbogbo wàhálà yẹn.
Ah, wo àbúrò mi, mo ń dúpẹ́ gidi gan ni o. And I have learnt my lesson because mo ṣe wá realize ní pé as a public figure, ó lójú nǹkan tí èèyàn gbọ́dọ̀ máa sọ níta àti nǹkan tí o gbọ́dọ̀ máa ṣe, because whatever you do or say negatively can be used against you.
Exactly. Exactly, because that was what happened in this case. Ẹ̀yin nìkan ṣàkọ ni actress tó wà níta. Èmi náà ti learn lessons mi o. Ibi tí èèyàn ti máa máa sọ̀rọ̀, èèyàn mọ èèyàn tó máa máa gbọ́ àti actions wa náà. Gbogbo àwọn ẹ wo, at this level, I think everything should just be based on professionalism. Ẹ lọ sí set, ẹ fẹ́ lọ act ni. Bóyá eku lọ́wọ́ á gbé sí yín lẹ́gbẹ̀ẹ́, bóyá ajá ni, bóyá ẹran ni o. Kẹ́ ṣáà ti ṣe tiyín.
Àti wípé sórí at this point, èmi gan mo máa fi wà kún wá. Bẹ́ẹ̀ ni mo sọ, èmi fúnra mi personally mo mọ̀ pé wà mí ò dáa. Sórí fame ó máa ń rúbọyàn lójú ni. Ó mọ̀ pé ìgbà míì téèyàn bá bára ẹ̀ níbi tí ò ti expect, sọ́wọ́n kìíní yẹn máa ń gúnyàn. Bẹ́ẹ̀ ni pé òkè èmi ni mo tó báyìí, èmi ni mo dà báyìí. Àwọn àgbàlagbà dẹ̀ sọ wípé ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. I need to change my ways. Gbogbo tí n bá ti dé location tí mo máa kanra mọ́ àwọn èèyàn, tí mi ò ní respect director, tí mo máa bú àwọn crew, tí mi ò ní fún anybody ní any regard, I am gonna change for good. Tí n bá ti dé location báyìí, gbogbo àwọn crew yẹn pátápátápátá ó ní máa fa ojú wọn mọ́ra.
Ẹ ní ìdá tí fa ojú wọn mọ́ra, àǹtí, ẹ̀yin ṣáà jẹ́ ká ṣiṣẹ́ ta ní láti ṣe. Tẹ́ bá ti ṣiṣẹ́ yín kẹ́ kúrò ń bẹ́ ẹ ní business pẹ̀lú anybody. Iṣẹ́ ló pààyàn pọ̀. So it's just like pé èèyàn ń lọ sọ́fíìsì náà now. Ó dà pàwọn alákan ń kí emotions bọ̀. Ẹ wo.
Ká ṣáà máa ṣọ́rọ̀ ẹnu wa, òun ló ṣe kókó.
Àǹtí, ẹ wo.
Nǹkan tá a máa máa sọ àti nǹkan tá a máa máa ṣe as a public figure, it is very important. Ká máa wà conscious.
Very important o. Nǹkan tójú mi rí nínú ibi tó tì wá mọ́ yẹn.